Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi wassalatu wassalamu ala asrafil sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa sallam. Subhanallah, alhamdulillah, la ilaha illallah. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la hawla wala quwwata illa billahi azim. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba tó tún ṣọ́ wa títí di àkókò yìí, tó tún ṣọ́ wa títí di wákàtí yìí. Alihamdulilayi kẹzera. Àwa ti ara Ọlọ́run ọba kí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kíkẹ́ àti gẹ́ ọlá Ọlọ́run ọba kó lọ́ọ́ máa bá síwájú wa, ọ̀gá wa, ẹni tí Ọlọ́run rán sí wa pé kó wá fi wá mọ̀nà. Àtúbọ̀tán rere náà kó wá jẹ́ torí kọ̀ọ̀kan èmi àti yín níbikíbi tí ẹ ti ń gbọ́ wa, níbikíbi tí ẹ ti ń wò wá. Àpadà sí aburú, àpadà sí ìgbà, kò ń ṣe pé ó lówó kò lówó mọ́, kò ń ṣe wípé ó bímọ kò bímọ mọ́, kò ń ṣe pé ó kọ́lé kò kọ́lé mọ́, bí ò ń ṣe pé ó ti gba Ọlọ́run Allah subhanahu wa ta'ala, ó ní la ilaha illallah Muhammadu Rasulullah, ó tún wá lọ sọ wípé òun ò gbà mọ́, tún lọ ń fi ṣe nǹkan míì. Àbí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó má jẹ́ kó ṣẹlẹ̀ sí èmi àti yín. Àpadà sí aburú leléyìí kó má kan orí kankan wa. Àdúrà wa kọ́lọ́run jẹ́ ó gbà, tó bá gbà tán kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó má fi pa wá lẹ́kún. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìjẹ́kan ṣoṣo, ọlá la hawla wala quwwata illa billahi azim. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, Dr. Sabi Sanusi láti ìlú UK, tí Allah subhanahu wa ta'ala tó jẹ́ kí n tẹ̀dó sí inú Newcastle. Akíra wa ní kí ọlá ìkí ọlá ìkí tá máa kíra wa lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àlìkíyàmọ̀ ìpè assalamu alaikum warahmatullahi wabarakatuh. A wá fi ara yẹn náà, a wá kí àwọn sheik wa, àwọn bàbá wa nínú ẹ̀sìn tó ń tọ́ wa sọ́nà. A fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, àwọn sheik wa, àwọn àáfàá wa, àwọn atọ́nisọ́nà wa, àwọn Sheikh Akéwùgbà Gold. Wọ́n tún máa ń pera wọn ní ọmọ Akéwùgbà Gold, ọmọ ẹ máa sọ fún mi, ẹ máa sọ fún gbogbo wa ń sìn. Alihamdulilayi rọbìlẹ alami, gbogbo wa pátápátá la kí pé ká má bínú ọjọ́ bí ọ̀rọ̀ network yẹn bó ṣe rí. Kò sí bá ṣe lè kí èèyàn tó máa dàbí kéèyàn kíra ẹ̀. Màá wá kí gbogbo wa ká welcome àwọn aláàjì wa, àwọn àáfàá wa, àwọn sheik wa sí orí ètò Dr. Zabby lọ́jọ́ títí òní, tó fẹ́ bá wa gbé ọ̀rọ̀ náà yẹ̀wò bí ọ̀rọ̀ tó jẹ́ wípé ogun abẹ́lé ló jẹ́ ní ìlú wa, ní ìlú Áfíríkà, nílùú Nàìjíríà, lórí ọ̀rọ̀ in-law, lórí ọ̀rọ̀.
Salamu alaikum. Ajia.
Naam sir.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ jẹ́ ká change network ọ̀dọ̀ wa. Ẹ jẹ́ ká change network ọ̀dọ̀ wa just within 2 seconds.
Ok, engineer, ṣe máa connect wọn padà mọ́ báyìí? Bisimilahi ramoni rahim. Gbogbo lé ẹ, ó dàbí pé network.
Ẹ má kọ̀ tẹ̀, a máa connect yín. Ẹ má kọ̀ tẹ̀, ẹ kẹ́ engineer má kọ̀ tẹ̀.
Ok.
Connection yẹn. Nísù nísù mo bá nínú SIM card manager. SIM lọ́wọ́ this is one.
Please, ẹ má bínú sí wa, gbogbo ẹ̀yin tẹ́ bá ti join ní wa, tẹ́ tí bá wà lórí ètò, a kàn fẹ́ ṣe nǹkan kan ní kíákíá náà ni o. Please, ẹ̀yin tẹ́ bá ti join ní wa ń sìn, ẹ jẹ́ ká máa share, ẹ jẹ́ ká máa share, ká máa invite àwọn ọ̀rẹ́ wa.
Ó yá, bismillah.
Ok.
A ti change ẹ̀.
Ok, alihamdulilayi. Ẹ jẹ́ ká máa share, ẹ jẹ́ ká máa invite àwọn ọ̀rẹ́ wa, àwọn family wa. Àwọn nǹkan tí a fẹ́ sọ lọ́jọ́ títí òní ó ṣe pàtàkì gan. Kò kúkú sí ẹni tí ò bá wí, bóyá 2% lẹni tí ò bá wí, àyàfi ẹni tó jẹ́ wípé bóyá òun nìkan náà bí tí ò tiẹ̀ wá lẹ́bí mọ́ rárá rárá nílùú Áfíríkà nìkan ni ò bá wí. A máa wá ṣe mọ́ríábá fún àwọn sheik wa ń sìn láti gbé wọn wọlé, wọ́n máa lè júwe ara wọn níwọ̀nba. Ẹ fẹ́ ra lé ni, ẹ fẹ́ ra lẹ̀ ni, kódà gan gbogbo ẹ fẹ́ ra nǹkan tẹ́ bá wù láti rà, àwọn máa ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́ ń sìn, tí ó dẹ̀ jẹ́ pé later a máa attach number wọn, bóyá ẹ fẹ́ béèrè question and answer ni o, bóyá ẹ fẹ́ contact wọn sídìí kan àbídí kejì ni. Allah subhanahu wa ta'ala kó tọ́ wa sọ́nà. Bismillah sir.
Voice it on crack. Mi ò gbọ́ nǹkan tẹ́ sọ dáadáa o.
Bismillah sir, ẹ lè bẹ̀rẹ̀ ń sìn sir. Ẹ introduce ara yín ká máa bẹ̀rẹ̀ ètò lọ sir.
A'udhu billahi minash shaitani rajim.
Bismillahir Rahmanir Rahim. Má tàbùkù ìyá ọkọ, kò bẹ̀rù Ọlọ́run. Má fìyà jẹ ìyàwó ọmọ, kò bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rẹ̀ ìjà lẹ̀dá máa o, Ọlọ́run ló mọ̀. Má tàbùkù ìyá ọkọ, kò bẹ̀rù Ọlọ́run. Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú àtúndé lálẹ́ yìí. Kí ni nǹkan tá a tún bá dé lálẹ́ yìí? Àrà ọ̀tọ̀ la tún gbé yọ. A fẹ́ wọnú ìdílé lálẹ́ ìní bá a ṣe wọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ni nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí gan-an? Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà ayé Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn mùsùlùmí ni wọ́n lọ sógun, wọ́n dé, wọ́n kẹ́rù, wọ́n kẹ́rù. Nínú ẹrú tí wọ́n kó, wọ́n mú arábìnrin kan lógun. Arábìnrin yìí ó wà lára àwọn ẹrú tí wọ́n tò sílẹ̀. Ànábì orí wọn kán tó take decision lórí àwọn ẹrú tí wọ́n kó. Ànábì bá kọjá lọ sí mọ́sálásí. Arábìnrin kan wá wà láàrin àwọn ẹrú yìí, ó mú chain kan dání, pendant ti chain yẹn ó fi ń ṣeré. Ní tó mú dání tó fi ń ṣeré yẹn lànàbì lójú ànábì lọ́bẹ̀. Ànábì bá ní kán tú ọmọbìnrin yẹn sílẹ̀. Ibo ló ti rí pendant? Ibo ló ti rí chain tó wà lọ́wọ́ ẹ̀? Ní ojú ẹsẹ̀ ní ẹ ti rí pé ànábì ti ń fi àmì ẹni tó fẹ́ràn, ó ti ń fi hàn sárábìnrin. Arábìnrin bá dáhùn, ó lẹ́gbọ́n òun ló ní pendant, ẹ̀gbọ́n màmá òun tó kú ńlọ́pọ̀ màmá òun ní pendant yìí nígbà ọjọ́ ayé ẹ̀. Òun lòun wá jogún pendant chain yìí lọ́dọ̀ màmá tó bí òun. Ànábì wá bi léèrè, ta ni màmá tó bí ẹ? Ló bá dárúkọ ẹ̀. Ibẹ̀ lànábì ti mọ̀ yìí pé fámílì ìyàwó òun, ìyá wa Khadija, òun ni arábìnrin tó mú chain lọ́wọ́ yìí. Àṣẹ tó ṣẹlẹ̀ ni pé ànábì dá chain yẹn mọ̀ àti pendant ẹ̀, ó dá a mọ̀ pé ìyá wa Khadija ló ní nǹkan ìyàwó ẹ̀. Ìyá wa Khadija wá sí láyé mọ́ gbà yẹn. Ìfẹ́ tí ànábì ní sí ìyá wa Khadija, ó transfer rẹ̀ sórí ẹni tó bá chain ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ànábì wá bi léèrè pé ó túmọ̀ sí pé àna mi ló jẹ́. Ó ní bẹ́ẹ̀ ni, mo bá nínú ìtàn, màmá tó bí mi sọ fún mi pé fámílì òun, ẹ̀gbọ́n òun, àbábúrò òun ni ló fẹ́ yín. Ànábì ní gbogbo ẹni tẹ́ ẹ kó lẹ́rú tẹ́ ẹ bá gba ránsọ̀mù lórí ẹ̀, ẹ rí arábìnrin, èmi ànábì ni wọ́n san ránsọ̀mù.
Allah.
Ah, àná mi ni, sallallahu alayhi wa sallam.
Sallam.
Ẹ wọ ànábì tá a lá tẹ̀lé. Ànábì pọ́n àna rẹ̀ lé. Ordinary chain lásán, ànábì dàmọ̀ pé tìyàwó òun. Ẹ wá dákun, ànábì tó dárú eléyìí wò, tó ní ká tú arábìnrin yìí sílẹ̀, tó pe àwọn ìyàwó ẹ̀ lójú ẹsẹ̀, ó ní kí wọ́n dáná oúnjẹ fún arábìnrin yìí. Ó ní tìtorí pé fámìlì ìyá wa Khadija ni. Tó bá jẹ́ pé ànábì bá bá bàbá àti ìyá ìyàwó ẹ̀ Khadija láyé, ẹ worú àpọ́nlé tá ànábì ọba fún un.
Sallallahu alayhi wa sallam.
Ó ti ń jẹ́ ọ̀rẹ́ ànábì kó tó fẹ́ ìyàwó Aisha. Àmọ́ ńgbà tó fẹ́ ìyàwó Aisha tán, respect àná ó tún kún respect sàbà. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Nígbà wo ni ọkùnrin tó fẹ́ ìyàwó tí ó respect àná ẹ̀? Tó fẹ́ ìyàwó wípé bàbá tó bí ìyàwó òun, bàbá òun ni, ìyá tó bí ìyàwó òun, ìyá òun ni. Equal respect tó lè fáwọn òbí ẹ lọ gbọ́dọ̀ fún bàbá ìyàwó ẹ, ìyá ìyàwó ẹ, kódà bí ẹ jẹ́ ní ibú, kódà bí ẹ ṣe tí ò dáa. Tó lọ sọ lórí òbí ńlọ gbọ́dọ̀ lò lórí àwọn láyé. Lọ̀rọ̀ wàhálà tí máa ń ṣẹlẹ̀ láàrin ọkọ, ẹbí ọkọ, ẹbí ìyàwó ni ló fi ń pọ̀ sí. Tani Yorùbá já òwò àrẹ ẹlẹ́mi làkì Iná lákì lálẹ́ àtàmì mọ́ yà bùtúlé wà sànà lákì lálẹ́ àǹtàmì yà bùtúlé wà sànà. Àfáàní Yorùbá jawari ilmi, mo ní àwọn dáhùn lọ́wọ́ dáhùn bù tí mo bá ní gbogbo dámọ̀ǹdì ọ̀rọ̀ ọlọ́pọlọ mi ni màá làkìlá ní àǹtàmì máa yà bùtúlé wà sànà. Àwọn èèyàn tí ó dá kan wọ́n sì sọ mí tẹ́lẹ̀ bọ̀. Àpọ́nlé ń bẹ fáwọn àna, àpọ́nlé ń bẹ fún ìyàwó tá a fẹ́, àpọ́nlé ń bẹ fún bàbá ọkọ, iyì ń bẹ fún ọkọ, gbogbo ẹ̀ ní manage láà. Jàmáà, kí ìdánilẹ́kọ̀ọ́ yìí ó tó continue, ẹ jẹ́ n bi wá níbèrè kan. Gbogbo ẹni tó wá wà lórí íńtánẹ́ẹ̀tì àkọ́kọ́, ẹ máa bá mi share lecture, ẹ share rẹ̀ lógúnlógún, ẹ share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Àánú ọba tó ní mí àpò yìí dàrú. Ẹ comment, ẹ like, nítorí kí lecture yìí ó lè rìn jìnnà. Ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ wa. Nínú kí ẹ̀dá ó mú pé kóun ó lọ àlùjánnà tó ń bá kúrò láyé, tàbí kó o wà olópè kó jẹ́ pé gbogbo ọjọ́ ayé ẹ̀ ò ní fasọ̀kára, ìhòòhò ni wàá wà àlùjánnà mú. Tá a bá ní àlùjánnà la fẹ́ mú, ẹ dákun jàmọ́, ṣé a wàá jìyà kó tó dijọ́ tá a wà àlùjánnà? Kí ni tí wọ́n dé bẹ́ẹ̀? Anábì wa Muhammad sallallahu
Sallallahu alayhi wa sallam.
Atukum àkùrámi umma atikum. Àlùjánnà yín abẹ́ ẹsẹ̀ àwọn ìyá yín ló wà. Ètò mi pé tíkìtì àlùjánnà yín, tíkìtì tí á lìdí yín lọ sí paradise tí ó jẹ́ kẹ́ ẹ wà àlùjánnà, abẹ́ ẹsẹ̀ àwọn ìyá yín ló wà. So wá dáa kámẹ́ wà àlùjánnà látara bá a rí àwa fi. Àlùkùránì wa sọ fún wa yìí, àwọn ìyàwó yín ó libasu lakum libasu lahunna. Ìyàwó yín náà òun náà pàtàkì. Àlùkùránì ní tẹ́ ẹ bá lásọ kan tẹ́ dàbora, tẹ́ ẹ bá sùn, tẹ́ ẹ bá ní àwọn kan tẹ́ ẹ fi sọ̀sọ̀ ara, táráyé fi sọ pé lágbájá fáìn. Àlùkùránì ní aṣọ bora. Ètò túmọ̀ sí pé ẹni tí ò níyà nílé ìhòòhò ló wà, ìhòòhò ló ń sùn. Ẹni tó níyà tí ò pọ́n yá ẹ̀ lé, ó ti sọ tíkẹ́ẹ̀tì àlìjẹ́nnà nù. Ó wá di dandan ká ló méjèèjì. Kódà ká wáyé ká ìyẹn ti di wèrè nìyẹn. Kò wá dáa ká ṣe wàhálà láyé lọ́wọ́ náà wà. Tó bá wá rí bẹ́ẹ̀, kí la wá lè ṣe? Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Al-Qur'an ní wabtagi fima ataka Allahu daral akhirah wala tansa nasibaka min kama ahsana Allahu ilayka wala tabghil fasada fil ardi inna Allaha la yuhibbul mufsidin. Ọlọ́ni ẹ gbọ́, wabtagi fima ataka Allahu daral akhirah. Gbogbo tọ́lọ̀ ń bá lò ó láti fi wá àlìjẹ́nnà ni. Struggle láyé, gbogbo wàhálà tó bá ṣe láyé, lò ó wá láti wálé àgbégbé. Bọ́ ọ bá kírun, fi wá àlìjẹ́nnà. Tó o bá gbààwẹ̀, fi wá àlìjẹ́nnà. Fi wá àlìjẹ́nnà. Tó o bá ràn nìyẹn lọ́wọ́, fi wá àlìjẹ́nnà. Tó o bá fún yẹn lómi mu, fi wá àlìjẹ́nnà. Tó o bá yọ ẹ̀gún kù lẹ́sẹ̀, fi wá àlìjẹ́nnà. Gbogbo tó o bá ṣe láyé, wa rasuli wabtagi fima ataka Allahu daral akhirah. Tó o bá ṣe láyé, fi wá àlìjẹ́nnà ni. Ọba mi wá parí ọ̀rọ̀, ó balance ọ̀rọ̀, ọba tọ́mọ̀rọ̀ sọ jù. Ọba mi wá sọ yìí pé wala tansa nasibaka mina dunya. O gbọ́dọ̀ gbàgbé pé o láwọn duties kan tó máa mú láyé. Never forget that you have certain which you must perform in this world. Wala tansa nasib. O lè wáyé kó sọ pé nítorí pò ń lé ọ̀run kankan. O lè torí pé ọfẹ́ wà àlìjánà kó sọ pé kò sí tó fàyè ṣe. Ayé ló ti ṣiṣẹ́ àlìjánà náà. O lè torí pé màmá ẹ̀ jẹ́ àlìjánà ẹ̀ kó wá yẹ̀yẹ́ ìyàwó ẹ̀ kó lóun ọ̀jẹ̀ nǹkan ìhòòhò lórin láyé. Wala tansa nasibaka mina dunya. Ahsin kama ahsana Allahu ilayk. Dáadáa ṣe rere níwọ̀n àgbà tọ́lọ̀ ń ṣàánú ẹ̀, ìwọ náà ṣe rere fún ìyàwó ẹ̀, ṣe rere fún màmá ẹ̀. Kama ahsana Allahu ilayk wala tabghil fasada fil ard. Má wà nínú ẹni tí ó bá yé jẹ́ kó tó kù láyé. Bọ́ ọ bá gba omijé lójú ìyá ẹ̀ nítorí ìyàwó ẹ̀, nínú ẹni tí ó bá yé jẹ́ kó tó kù nìyẹn. Tó bá torí màmá ẹ̀ tó yẹ̀yẹ́ ìyàwó ẹ̀ tán yányán, nínú ẹni tó bá yé jẹ́ lọ wà. Tó bá wá rí bẹ́ẹ̀, ènìyàn bá rẹ̀ láàrin ìyá tó bí. Ìyá ni first class play. If they want to come, pé mú kan nínú méjèèjì, ìyá lọ gbọ́dọ̀ pọ́nlé. Ìyá ló là pọ́nlé tó ga jù. Tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ ni, àwa gbọ́dọ̀ torí pa pọ́n ìyálé, agbé ìyá síkà kọ̀ wá yẹ̀yẹ́ ìyàwó náà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ jẹ́ ká lè bá a gbọ́ nǹkan tí mò ń sọ yìí. Ànábì tó sọ̀rọ̀ méjì kan, méjèèjì ni mo fẹ́ ká jọ gbé yẹ̀wò. Fọ́dọ̀lá sí fa'alayhi la'natullahi wal malaika wan nas ajma'in. Ìyá tó wá níyàwó òun ló pàtàkì ju ìyàwó òun lọ. Níbi ní Ọlọ́run tó dá yàtọ̀ wọn máa ṣépè fún. Àwọn màláìka wọn máa ṣépè fún. Ibẹ̀ láyé, gbogbo èpè tí wọn bá ń fẹ́ léra wọn láyé, orí ẹ̀ ní ọmọ lọ. Èmi ọba sọ pé ya ọ̀kan nìyẹn. Àníbi ẹ̀rọ tó wá sọ pé tẹ́kì dá wáta madlum wa bayna Allahi hijab. Ẹ bẹ̀rù èpè ẹni tá a ṣàbòsí fún, ìyàwó ọmọ tẹ́ ẹ ṣàbòsí fún, ọmọ yín tẹ́ yẹ̀yẹ́, ìyàwó ọmọ yín tẹ́ dìnnà ìnira ìtiẹ̀, ìyàwó ọmọ yín tẹ́ lẹ́kùn lábẹ́ ọkọ rẹ̀ láì sẹ̀yìn, láì fún yín kí ẹ kò fún yín lẹ́tọ̀ọ́ yín, ẹ mọ̀ọ́mọ̀ lé kúrò ní ẹ yẹ̀yẹ́ ẹ ní. Ànábì ní tẹ́kì dáwàtà mọ́dúlù, ẹ bẹ̀rù èpè ẹni àṣàbòsí fún, ẹ bẹ̀rù èpè ẹni agbomijé lójú ẹ, ẹ bẹ̀rù èpè ẹni tá a lé kúrò ní bẹ́ẹ̀. Ànábì nítorí pé kí ni fa iná a láìsà báyìí a wà báyìí la hijabun, èpè tọ́ba yóò wọlé sáàfin Ọlọ́run, yóò máa gba stamp Ọlọ́run lójú ẹsẹ̀. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ní tí ń jọkùnrin láyé, abára wa láàrin nǹkan méjì. Lọ́sùn lè nà sí fi wà fi àdọ̀rin bàdún líbàdàn lámúyẹ́sì òrùn ní fàdámì bàdún wàhín lámúyẹ́sì òrùn lọ́fàdámì ànásù lè nà sí. Torí aráalé la fi dárò oko, aráalé ò lè dágbé kólóhùn ìdárò oko, torí àkókò la fi dára lé. Bá oko bá gbin ìgbàdo, aráalé tí ó jẹ́ ọ̀pọ̀, torí ara wa la fi dára wa. Kódà bó jẹ́ pé service tá à ń rẹ́ńdà fúnra wa á tètè fojú rí nítorí ṣùọ̀ ni pé torí ara wa la fi dára wa. Ìyá ọkọ, torí tiẹ̀ lọ́lọ́run fi dá ìyàwó, ìyàwó lọ́dẹ ọkọ, torí tiẹ̀ lọ́lọ́run fi sẹ́ ìyá ọkọ ẹ̀. Àwa méjèèjì ọlọ́ni àjọ máa bẹ láyé ni. Bàbá ọkọ, torí tiẹ̀ lọ́lọ́run fi lọ́lọ́run ní kò wà láyé, kójúṣe rẹ̀ ó sojú ẹ̀, ọ̀yàwó ọmọ ẹ̀ pọ̀nlé fún lọ́nà ẹ̀ fún ní freedom. Ìyàwó lọ́dẹ ọkọ, gbogbo àbùkù tó bá fi kàn ìyá ọkọ, Allahu la yamutu wa jẹ́sẹ̀. Ọlọ́run ò ní kú, ẹ̀san ò dẹ̀ ní gbé nígbà. Gbogbo ẹ̀yin ìyàwó ilé, ẹ̀mọ kìíní kan dájú, ẹ̀ mọ̀ kóríire tó ga ni kéèyàn bá ìyá ọkọ ẹ̀ láyé, kéèyàn bá bàbá ọkọ ẹ̀ láyé. Obìnrin tọ́lọ̀ bá ṣerú ẹ̀ fún, wàláhí, Ọlọ́run fẹ́ káwọn ọmọ rẹ̀ ọlá àlùbáríkà ni.
Lára bàbá yìí ló ti ra àlùbáríkà fáwọn ọmọ tiẹ̀. Service tó bá render, kíjímọ́ tó bá ṣe fún bàbá ọkọ ẹ̀, service render fún ìyá ọkọ ẹ̀, kíjímọ́ tó bá ṣe fún un, ìní ò di àlùbáríkà sórí àwọn ọmọ ẹ̀, wọn náà ó fi jẹun ọmọ láyé. Àmọ́ ò jẹ́ ìyá ọkọ ẹ̀, ò jẹ́ wọn aláṣọ sásọ ẹ̀ títa, ò jẹ́ kó gbẹ tó fi ká dànù, ọwọ́ aláṣọ tiẹ̀ náà ọgbẹ bátẹ́gùn ọ̀ka nǹkan mi ọ̀yà dànù. Ọlọ́run ò ní kú, ẹ̀san ò ní gbé nígbà kan. Mátàbùkù ìyá ọkọ, kò bẹ̀rù Ọlọ́run, má fi dá ìyá jẹ̀yàwó ọmọ, kò bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rẹ̀ ìjà lẹ́yìn Ọlọ́run ló mú. Mátàbùkù ìyá ọkọ, kò bẹ̀rù Ọlọ́run. Akéwùgbà gold, ọmọ akéwùgbẹ̀rú, kí ni nǹkan tí ń fà á táàrin ìyá ọkọ, bàbá ọkọ, ìyàwó ọmọ, ọmọ gangan tí kì í fi balance lọ́pọ̀ ọgbà dáadáa? Nǹkan mẹ́ta pàtàkì tẹ́ ẹ bá fẹ́ kí ìdílé ọláyọ̀ láàrin àwọn òbí ọkọ àti ìyàwó àtàwọn òbí ìyàwó, kí ni nǹkan pàtàkì? Ànábì ti kọ́ wa lẹ́kọ̀ọ́, tá a bá ti tẹ̀lé ẹ̀kọ́ yẹn, èyàn ó fèlì láyé. Ànábì ti kọ́ marhatu lé àrùbáyé. Àwọn èèyàn fẹ́ yàwó nítorí nǹkan mẹ́rin. Àwọn èèyàn nítorí owó fẹ́ yàwó. Obìnrin bá lówó lọ́wọ́, ìjà máa ní obìnrin àwọn ó kù sí lọ́rùn wà ní sábíyá. Tóbìnrin bá ní fámìlì tó dáa, ẹ̀ mọ́ ni Biden tó sẹ̀ di president Amẹ́ríkà ní bàbá ẹ̀. Ìwọ ọmọ tí Biden bí ń sìn, bí ọ̀bá tí ì lọ́kọ, ó lọ fi sàn bí nǹpa wọ́ pa tí wọ́n jọ ṣe ni. Àwọn kan fẹ́ yàwó nítorí ẹ̀sìn. Ànábì ní àwọn kan fẹ́ yàwó nítorí ẹ̀sìn. Fásitì láti tí tàbátì àdá. Tó o bá fẹ́ ṣoríire láyé, ìyàwó tó lẹ́sìn ní ọlọ́fẹ́ tó lè fún ẹ nísìnyí. Kí ni nǹkan àkọ́kọ́ nù nǹkan mẹ́ta tó kọ́kọ́ mátà tá a bá fẹ́ kí àárín bàbá ọkọ, ìyá ọkọ àti ìyàwó pẹ̀lú àwọn ẹbí ìyàwó tá a bá àkọ́kọ́ lẹ́sìn ọlọ́ tí ò lẹ́sìn lọ́fẹ́ sílẹ̀, kò mọ̀ pẹ́sàn bẹ́ẹ̀, kò mọ̀ gbọ́dọ̀ ń pa àwọn láṣẹ kó ń respect àwọn òbí ọkọ ọ̀hún, kò lè jọra wọn. Ẹni Ọlọ́run bá ń bẹ lára ènìyàn lè fọlọ́run bẹ̀. Jẹ̀mọ́ ẹ̀ gbọ́ mi, ẹni tọ́lọ́run bá wà lára ẹ̀ ló lè sọ pé torí Ọlọ́run, torí ànábì tí ó dẹ̀ lò. Ẹni tí ò sọ́lọ̀ lára ẹ̀, bọ́ ọ bá sọ kalẹ̀ láti sánmà, kò lè ṣèkẹ́ torí kò sí lára. Ẹni tí ọlọ́lọ́ lọ́nà fẹ́ lọ́kọ̀ kò bá dé okun tó fi bẹ̀ torí kò lọ́nà. Àní bó lówó ọba bí máa tó yan owó bá rẹ̀. Bọ́lọ́lá ò bá bí máa tó yan ọ̀la bùṣe. Balùfà ò bá bí máa tó yan ewu ọgbọ ẹ̀fọ́ máa yẹ mọ́lọ́run kó máa yẹ. Ẹ̀fọ́ máa yẹ mọ́lọ́run kó máa yẹ ẹ̀fọ́ Ọlọ́run kó máa ẹ̀fọ́ máa yẹ mọ́lọ́run kó máa yẹ.
Ẹ̀fọ́ máa yẹ kó máa yẹ.
Àkọ́n tó pàtàkì jù, ọwọ́ àṣetò oníyàwó ẹ̀, ó gbé ìyá ẹ̀ ta, ó lù ìyá ẹ̀. Báwo ni o ṣe nílùú màmá ẹ̀? Obìnrin tí ò lẹ́sìn ọ̀rọ̀ fẹ́. Obìnrin tó bá gbọ́ ẹ̀sìn yé, there is a difference. A religion. Obìnrin tó ẹ̀sìn yé ó yàtọ̀ sóbìnrin tó jẹ́ ọjà mi lo jìlbáàbù tí ọ̀gbọ́ ẹ̀sìn yé, wọ́n kàn force ẹ̀ pé kó lo jìlbáàbù. Wàlá, ìwà owó ẹ̀ nígbà míì ó lè burú ju ṣàìtàn lọ. Ìwà tóbìnrin bá wù ni ló ń jẹ́ jìlbáàbù, kì í ṣe ń tọ́ dàbò. Bọ́ ọ bá da jìlbáàbù borí tó tún wá níwà kún á sàdánkátà rẹ̀. Da jìlbáàbù borí lóòótọ́, àdánwò ló fi ń ka àfáà tó gbé ọ sílẹ̀. Kí wọ́n á láǹfààní jìlbáàbù ẹ̀? Jìlbáàbù kọ́ ọ̀yàn pé kéèyàn wà á rí ni. Ìwọ ò ní wà á rí lábẹ́ jìlbáàbù. Ẹ̀sìn ńlọ kọ́kọ́ pàtàkì tá a bá fẹ́ fẹ́yàwó, tá a fẹ́ lọ́kọ, ẹni tó lẹ́sìn ni ẹ wá fẹ́ tó o bá fẹ́ ní peace of mind.
Ẹni tó lẹ́sìn kò túmọ̀ sí pé challenges ò ní wáyé, àmọ́ wọn ò fi àníyàn tọlọ́run yóò máa fi manage a lot of things. Ẹ rí i pé láyé john, tóbìnrin bá burúkú jù, wọn á ní ẹ lọ fi fáwọn àfáà. Ìgbàgbọ́ ni pé àwọn ó sin lára ẹ̀. Kódà bóbìnrin bá yẹ ẹranko, wọn ò ní ẹ fi fáwọn àfáà. Ìgbàgbọ́ ni pé wọ́n á sin lọ́run lára ẹ̀. Bẹ́ẹ̀ranko ẹgbẹ́ ó ṣe handle ẹ̀kọ́ làwọn handle ẹ̀, tọ́rọ Ọlọ́run làwọn ò fi. Ẹlẹ́ẹ̀kejì tó pàtàkì, ìyàwó tó lẹ́kọ̀ọ́ lé rí kó fẹ́ o. Ìyàwó tí ò lẹ́kọ̀ọ́ lé yọ fọ́ ìyá ẹ̀ tí lójú ẹ̀ tó ń gbaná yóò tó ti mú gbó bọ́ bí wọ́n tó dọ́kọ tó jẹ́ ọmọ màmá gan bá tún sọ̀rọ̀, ìwọ gan gbà fọ́tì. Ìyàwó tó jẹ́ pé ẹ̀ ń bẹ lójú ọ̀nà, ọkọ̀ lù ọ́ fẹ̀yìn lélẹ̀, fẹ̀yìn lélẹ̀ nígbò mú tán, irú ìyàwó wọn wá ní onílù ìyá ẹ̀ yóò. Ìyàwó tó lẹ́kọ̀ọ́ lé. Ẹlẹ́ẹ̀kẹta, wá ìyàwó tó wà accommodating, tí kì í ṣe ìyàwó oníkara, ìyàwó tí kò fẹ́ rí ìyá ọkọ, kò fẹ́ rí bàbá ọkọ. Pé láyé òde àwọn àìdíà burúkú kan sí wọn lọ́kàn. Majority obìnrin ló máa ń ṣàdúrà pé ọlọ́mọ jẹ́ kó má ya ọkọ òun láyé. Tó bá gbọ́ pọ́kùnrin níyẹ ọmọ ẹjọ́ ń gbé ni. Nǹkan bẹ́ẹ̀ sàmánì àwọn tó máa ń obìnrin yìí ti fara, ó ti gbà bóun ti rọ́kọ, inú ọkọ náà ti dùn bóun ti rí ìyàwó. Ìyàwó wa béèrè pé ẹ dákun sà, mọ́mì yín kọ́? Ó ní mọ́mì mi bí àjọ ń gbé ni. Kò sí ní tó jọ, òun ò ṣe mọ́, ọkọ mi lòun ọ̀fẹ́ ẹni mọ̀mí ń bẹ̀rẹ̀, òun ò ní gbádùn ọkọ nítorí pé kí ni ọmọ yẹn ò lẹ́kọ̀ọ́ láti lé ní ọ̀bẹ tí wọ́n wò. Àwọn ìyá ọkọ, àwọn ìyá ọkọ sòdókò, àwọn ìyá ọkọ fìtínà ń bẹ láyé, àmẹnubọ̀rọ̀ wọn. Yàrá ò wà rẹ̀ ń lé mi láwà bò ìdílé làkì lálẹ́ àǹtà mi mọ́ yà àbùdó lé wàtà náà làkì lálẹ́ àǹtà mi mọ́ yà àbùdó lé wàtà náà. Fà mọ́ láàrin ọkọ ìyàwó àtàwọn òbí ọkọ kì í fi sábà dán, kì í fi sábà balance. Kí ló máa ń fà á tí ìyá ọkọ máa ń tọ́jú bọlé aláwo? Ẹ̀yin obìnrin lẹni problem yẹn jù. Bàbá ọkọ tó burú mọ́ ìyàwó ọmọ òtún, ẹ̀yin obìnrin náà, majority ẹ̀yin obìnrin tí ń fà á ni wípé nígbà tọkọ ẹ̀ ń bẹ láyé, ìwọ náà mọ tó fi control rẹ̀, ogun ló fi control ọkọ rẹ̀, ó ń tẹlifíìdì ọkọ ẹ̀ ni, remote control ọkọ rẹ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀, ọjọ́ kọ̀ rí ọ̀rá yé ṣe oríire tí wọ́n ṣe láyé, ọjọ́ kọ̀ rí orí wí fún ni, ó fún ní fún jẹ oògùn tí wọ́n tẹnu jẹ, èyí tí wọ́n dà omi ó fún mu, èyí tí wọ́n jẹ ní ó lábẹ́ obìnrin ó fún jẹ, ọkọ wá dìde rẹ lọ́wọ́ wàhálà irú obìnrin bẹ́ẹ̀ tó tí ọmọ rẹ̀ ọkùnrin bá fẹ́ fẹ́ yàwó, ọmọ rẹ̀ òní torí yóò bí pé ṣe ṣe níyàwó ọmọ òun náà ṣe, yóò máa wá monitor everything, toró gbàgbọ́ yí pé ẹ̀san tó òkè ni. Àwọn nǹkan tí sábà fà láàrin ọkọ àti ìyàwó pẹ̀lú àwọn òbí ọkọ tí kì í fi balance. Ẹ̀yin ìyá, ẹ̀yin ni mo kọ́kọ́ fẹ́ bá sọ̀rọ̀. Ẹ̀yin ìyá ọkọ, ẹ dákun, ẹ tẹ́tí ẹ gbọ́ mi. Ẹ̀yin ìyá ìyàwó, bàbá ọkọ, bàbá ìyàwó, ẹ̀yin lọ̀rọ̀ kọ́kọ́ kàn. There is a natural jealous tó wà pẹ̀lú àwọn ìyá ìyàwó, kì í sábà common pẹ̀lú àwọn bàbá ọ, tó wà pẹ̀lú àwọn ìyá ọkọ kì í sábà common pẹ̀lú àwọn bàbá ọkọ. Nílẹ̀ Yorùbá, ẹ take it for example, ọmọ wọn obìnrin tí ọkọ ẹ̀ tó ń fẹ́ láfẹ̀sọ́nà, kò ìfẹ́ wọlé o, tó bá ra mọ́tò fún un, wàláhí, wọ́n á máa kí ọkùnrin ní pé, ah, olóríire ọkùnrin lọmọ wa mú wálé, àmọ́ olóríire báyìí ni wọ́n ra mọ́tò fọmọ wa láì tí ì délé ẹ̀, ah, Ọlọ́run bá a san lẹ́san dáadáa. Àmọ́ tó bá jẹ́ ọmọ wọn ọkùnrin ló ra mọ́tò fún ìyàwó tí ò tí ì wọlé ẹ̀, gbogbo ọ̀nà ni wọ́n sọ pé wọn gbọ́dọ̀ fẹ́ra wọn. Wọn lọmọ yìí kò ní dọ́mọ owó sóríire, kò ní tó kéré oko délé, Oníjọ́mọ̀ yìí ó ní búlọ̀kù ẹyọ kan dé pé yóò kọ́lé láyé. Natural jealousy lọ́dọ̀ àwọn ìyá. Wàhálà ni wọ́n ṣe lóòótọ́. Tí ò bá sí àṣẹ Ọlọ́run, ẹ wò bá ṣe tọ́jú ọmọ láti kékeré. Níjọ́ tí wọ́n ti lóyún, pẹ̀lú wàhálà ni. Níjọ́ tí wọ́n bí, pẹ̀lú fìtínà ni. Obìnrin bẹ lọ́sibítù, tóbìnrin bá ń sọ pé ìhòòhò mi mi fẹ́ kẹ́nìkan ó kì í sọ̀rọ̀ ẹni tó fẹ́ bímọ. Èmi ti róbìnrin kan rí, ó wà proud of ìhòòhò rẹ̀, ó dẹ̀ lẹ́sìn. Àmọ́ níjọ́ tí ó bímọ, nígbà tí nira dé, ọkùnrin ń tọwọ́ bọ̀ lábẹ́ láti fa ọmọ jáde, kò tiẹ̀ mọ̀ ọkùnrin ní tọwọ́ bọ̀ lábẹ́ wọn. Ìnira yẹn pọ̀ gẹ́, ó fi wá bímọ, ọmọ wa dáyé. Ọmọbìnrin sọ̀rọ̀ tọ́ ju ọmọkùnrin lọ, pàápàá jùlọ nígbà tó bá ń dọmọgé bọ̀. Ọ̀tọ̀lẹ̀kọ́ bí ó ṣe máa lo pampers sójú ara, bí ó ṣe máa lo omi ní máa ń tẹ̀yìn oyin obìnrin máa ń pè létí ẹ̀ fún máa block menstrual blood pad. Ọ̀tọ̀ ní bí ó ṣe máa kẹ́kọ̀ọ́ pad, ọ̀tọ̀ ní bí ó ṣe máa kọ́ lẹ́kọ̀ọ́ ọrùn, ọ̀tọ̀ ní bí ó ṣe kọ́ lẹ́kọ̀ọ́ òkè, ọ̀tọ̀ lẹ́kọ̀ọ́ báyìí là sọ̀rọ̀, ọ̀tọ̀ lẹ́kọ̀ọ́ bí ó ṣe dáná oúnjẹ, ọ̀tọ̀ lẹ́kọ̀ọ́ bí ó ṣe respect ọkọ. Wàhálà pọ̀ lórí ọmọbìnrin. Ọmọbìnrin yìí wá dàgbà láyé, tí ó bá sí àṣẹ Ọlọ́run, dédé ìgbà tó ọmọbìnrin yìí tí ìbá máa wúlò fáwọn òbí ẹ̀, Ọlọ́run wá ní kọkùnrin kan fẹ́ níyàwó. Àkọ́kọ́, orúkọ àwọn òbí tí wọ́n rán jáde yunifásitì, tí wọ́n fún ní master, tí wọ́n ṣe gbogbo nǹkan, tí wọ́n rán lọ ìlú òyìnbó kó lọ kẹ́kọ̀ọ́, yóò kọ́kọ́ drop orúkọ yẹn. Yóò bá sọ̀rọ̀ ẹ̀ di Mrs Talabi, Mrs Hamzat, Mrs kìnìkan. Ó tiẹ̀ jẹ́ pé ní òfin Islam, Islam ò sọ yìí pé kóbìnrin ojú kọ ọkọ ẹ̀ wò. Tí Islam, tí Quran sọ ni pé ìdí òun bismi abaihinna, orúkọ bàbá ní kẹfì máa ń pe ọmọbìnrin kódà bó wọlé ọkọ. Ìlú fà tí wọn kì í ìjọ wo ló gbọ́ tán pé Aisha tí wọn wá sọ pé Mrs Muhammed? Kò lè ṣẹlẹ̀. Aisha bintu Abubakar ni wọ́n yà máa ń bí, orúkọ bàbá ẹ̀ ni wọ́n fi pè. Òyìnbó ló gbé àṣà ẹ pa orúkọ òbí ẹ parẹ́, òyìnbó ló gbé dé. Wọ́n wá change orúkọ ẹ̀, gbogbo orúkọ ọkọ. Ọkọ wa dẹni tí ń take control lórí gbogbo wàhálà táwọn òbí ẹ̀ sọ. Òfin ẹ̀sìn wa sọ wípé even tọmọbìnrin yìí bá fẹ́, táwọn òbí ẹ̀ bá nídìí ẹ̀, wọ́n á take permission lọ́wọ́ ọkọ ẹ̀. Ẹ wo bí wàhálà yẹn dé, ẹ wo wàhálà tó bìnrin ṣe lórí ọmọ, ẹ wo wàhálà táwọn ọkùnrin náà ṣe lórí ọmọ. Ọ̀rọ̀ wá dà gẹ́gẹ́ bí ẹyẹ tó tọ́jú ọmọ. Rọ̀bá ìtú wà wà fáríhùn lánàá lọ́la. Ó ní ẹ̀gbọ́, mo tọ́jú ọmọ mi, ẹyẹ tọ́jú ọmọ, ó fi di pé ẹyin dọmọ. Ìgbà tẹ́yìn dọmọ, ẹyẹ ń lọ gbé oúnjẹ wá, ó ń sọ oúnjẹ sí ọmọ ẹyẹ lẹ́nu. Ọmọ yìí dá yẹ ẹ̀mọ̀ nígbà náà. Ẹjọ́ tí yẹ dé, ó wù yẹ kékeré, ó wù yẹ ńlá, ẹyẹ ọmọ ẹyẹ bá gbọ̀n yẹ pìpìpì, ó rí kóun ti lè fò, ó fò báyìí. Wàtọ́ra mi ní ẹyẹ ní ló bá fò lọ, mi ò rí mọ́. Wàkọ́lí bí fi máa fi àlọ́kàn mi kúrò lára ẹ̀ pé mo bímọ kan, ó sì fò n ò sí níjọ́ bá wù níjọ́ abárìn pàdé kan, ó lè má kí tọmọ ẹyẹ nu. Kò yẹ kí tọmọ ènìyàn ó jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin ìyá lọ́kọ, ẹ lọ reduce jealous ni. Ẹ ṣe wàhálà lórí ọmọ yín ọkùnrin lóòótọ́, ẹ̀yin lẹ sọ́dẹ̀ èèyàn lóòótọ́, ẹ̀yin ni sábàbí ẹ̀. Bẹ́ẹ̀ nìkan ṣe sọ ẹ̀yin náà dè èèyàn, bẹ́ẹ̀ nìkan ṣe sọkọ tí yín náà dè èèyàn, àwọn tí wọ́n bí òun náà. Ẹ má wo ìyàwó ọmọ yín gẹ́gẹ́ bí rival. Ìyá ọkọ tí bá ń wo ìyàwó ọmọ ẹ̀ gẹ́gẹ́ bí rival, tàbí tí ń wo ìyàwó ọmọ ẹ̀ gẹ́gẹ́ bí usurper, bó wá usurp right òun, wàláhì kò lè ní ìsinmi tó fi kú. Ẹ ṣiṣẹ́, Ọlọ́run ní ọ̀sán yín lẹ́sàn. Oúnjẹ ọmọ ò sí lọ́wọ́ ọmọ, Ọlọ́run ní arúgbó lọ́jọ́ ogbó. Ẹ̀dá tó bá gbọ́kànlé pọ́mọ ní ó tọ̀hún lọ́jọ́ ogbó yóò jẹ́ ká kọjá pa. Jẹ̀mọ́ àkọ́kọ́ ni pé ẹ̀yin ìyá ọkọ, that natural jealous síyàwó ọmọ yín, lọ́ọ́ erase tó bá fẹ́ nísìnyí láyé, lọ́ọ́ erase tó bá fẹ́ kú dáadáa. Ẹlẹ́ẹ̀kejì òun ni kíya ọkọ kẹfẹ́ take authority nínú ilé. Ìyàwó ọmọ mi ni, èmi ni mo gbọ́dọ̀ pàṣẹ, èyí ti jẹ́.
Èyí ti pàṣẹ lọ́dọ̀ ọkọ tìyín, ẹ lè tún pàṣẹ lórí inú ilé nísìnyí, kò possible. Mánéjà lẹ di. Ọlọ́run ò ní kẹ́ ẹ wá take over authority inú ilé ọmọ yín. Mọ̀jà ó bàjẹ́ ló kù lóye tẹ́ ẹ jẹ́. Al-Qur'ani wa in khiftum shiqaqa baynihima fab'athu hakaman min ahlihi wa hakaman min ahliha. Bíjà bá ń bẹ láàrin wọn, ẹ gbọ́dọ̀ jẹ́ kíjà ó dé ní. Mọ̀jà ó bàjẹ́ lẹ ti di kí wọ́n sẹ́yìn lẹ́wàá take control, lẹ́wàá sọ̀rọ̀ ayín ti general overseer nínú ilé ọmọ yín. Bẹ́ẹ̀ yá lọmọ rẹ lè níyàwó tí ó pẹ̀lú ẹ̀. Gbogbo àwọn ìyàwó ọmọ ẹ̀ ó kàn máa bímọ kọ̀ọ̀kan, ọmọ kọ̀ọ̀kan, kálukú ọmọ sá lọ ni. Nípò bá jẹ́ wípé ò fojú sílẹ̀, ó ti take control. Jẹ́jẹ́ lọmọ ọlọ́mọ wálé ọkọ ẹ̀, òun náà ní right ọkọ ẹ̀. Ó láwọn ojúṣe kan tó gbọ́dọ̀ ṣe, ó láwọn ẹ̀tọ́ kan tó gbọ́dọ̀ gbà. Òun náà gbọ́dọ̀ take joy pé èmi nìyàwó lágbájá. Màmá njújẹ́ ìyàwó ọmọ ẹ̀, ó tiẹ̀ rí ẹ̀tọ́ kankan lọ. Ọwọ́ lọ́mọ ẹ̀, ọwọ́ ń sáré kiri alẹ́ ilé olóògùn, ọlọ́mọ rí olórí ìyàwó, kì í ṣe pé olórí ìyàwó, ìwọ ló ní gbogbo ìyàwó ọmọ rẹ lọ. Number 3 nínú nǹkan tí sábà fa wàhálà, ẹ̀yin ìyá ọkọ, ẹ̀yin lójú, ẹ̀yin obìnrin, ẹ̀yin lẹ burú jù, òun ni wípé ẹ fẹ́ take control wealth ọmọ yín. Ẹ̀yin lẹ control owó ọkọ yín tó fi kùnà àwọn. Kí ló dé tẹ́ tó fẹ́ control owó tọmọ yín ní? Ó jẹ́ ìyàwó rẹ̀ náà kó náà ò tiẹ̀ gbádùn àná. Wọ́n fẹ́ tira wọn wọ kòtò ilé mọ̀ tẹ bírèkì pé rárá, gbèsè ló ń lọ nítorí experience sẹ́yìn tí ní. Masuku talam yemsi ẹni tí bá ń bẹ̀ wọ́n ṣubú, òun ó ṣubú, kò ní rìn. Ẹjọ́ ọmọ yín tó fẹ́ ṣẹ̀ṣẹ̀ bí tó bá ń dìde, tó fẹ́ nàró, tó fẹ́ rìn, ẹ jẹ́ kó dìde, kó ṣubú kọjá. Ìyẹn ní ó jẹ́ kó mọ̀ rìnrìn. Ọmọ yín kékeré láti kékeré tó bá lọ sùkúl tí tíjà kan bá bá wí ẹ̀ débẹ̀, bẹ́ẹ̀ nìkan bá bú ọmọ yín lójú ọ̀nà, ẹ lọ jà. Ọmọ yín tó níyàwó ẹ̀ tó tíjà lọ́rùn ẹ̀, ìyá ọlọ́mọdé òkú orí wàhálà. Yorùbá ní ọmọ ni ọmọ ni ló pọ̀ láàfá, ọláàfá kú tán, ọmọ ń ṣayé ẹ̀ lọ. Àwọn ìyàwó ọmọ tí ń bẹ láyé ń sìn, wọn ò gbé sẹ́ràn yẹn o. Àwọn wèrè hánrán wọ́n pọ̀ nínú ìyàwó ọmọ tí ń bẹ láyé. Àwọn ìyàwó ọmọ tí wọn ọ̀rẹ́ nìkan sẹ́, àwọn ìyàwó ọmọ tí wọn ò retí àlìkìyámọ̀, àwọn ò retí páwọn jẹ wọn mọ́. Wọn bá jẹ́ wọn lé ọ sálìkìyámọ̀ ní táìmù tó ń gbádùn jì, wàláì wọn tún fèpè sí ọwọ́ sàárè. Àfi kó fọgbọ́n ṣe é. Nọ́mbà 4, ìjọjẹ́ ẹ̀bí lọ́dọ̀ ẹ̀yin ìyá, ẹ̀yin tẹ́ jẹ́ bí ọkọ. Bàbá ìyá ọkọ mi ó hate ìyàwó ọmọ ẹ̀bí ìgbẹ́. The only thing mú peace wá láàrin ọkọ, láàrin ìyàwó ọmọ àti ìyá ọkọ, oníkan méjèèjì oríra wọn bákan. Ìyá ọkọ, ọ̀ǹtì ìgbà tó bá tó rí ìyàwó ọmọ ẹ níbo ṣe lè rí ọmọ tó bí nínú pé aburú tó bá kan ọmọ mi èmi lọ́kàn, aburú tó bá kan ọmọ mi èmi lọ́kàn, ọjọ́ tó bá tó ọmọ ní rí pé òun ló bí ẹ, nítorí lè ṣe gbọ́dọ̀ ṣe fún un, wàláhì ìjọ yẹn ló dùn nísìnyí ayé. Mọ́tàbùkù ìyá ọ kò bẹ̀rù ọ́. Mọ́tàbùkù ìyá ọkọ kò bẹ̀rù Ọlọ́run. Àyàwó ọmọ kò bẹ̀rù Ọlọ́run. Ẹni ìta ló mọ́la bí ó ṣe. Mọ́tàbùkù ìyá ọkọ kò bẹ̀rù Ọlọ́run. Nọ́mbà 4, ntọ́jẹ́ ìṣòro ẹ̀yin ìyá ọkọ òun ni wípé majority ìyá ọkọ ló ti gbàgbé pé ìyàwó ọmọ náà ó ní ẹ̀tọ́ sáwọn nǹkan kan nínú ilé. Èyí nìkan kó ẹ lè control àná kẹ tó control ní ọ̀kan lẹ́fọ̀ọ́. Ẹni tó bá lóun control àná, òun ó tún control ní ọ̀nà ó bàjẹ́ máa lọ́wọ́. Ṣeríkí ń gbọ́mọ, zamani ń gbọ́mọ, ẹ̀yin ti lò ti yẹn kọjá. Ìyàwó ọmọ ní ẹjọ́ gbádùn ayé ẹ.
Ẹlẹ́ẹ̀karùn-ún tó jẹ́ nọ́mbà 5 tí ń dá wàhálà sílẹ̀, àwọn ìyá ọkọ kan bẹ tí wọn ò wà accommodating at all. Alára tamidànù ni wọ́n. Bí ìyàwó ọmọ wọn bá ṣe mistake kékeré, wọ́n rẹ̀ ni. Bí ìyàwó níyàwó ọmọ jù, wọ́n máa wá pariwo bí ẹni bọ́ta àwọn ló ṣẹ̀ wọ́n. Màmá, tó bá jẹ́ pọ̀ máa rí obìnrin ló ṣẹ̀, njẹ́ ò lè pariwo ẹ̀ bó ṣe ń pariwo ìyàwó ọmọ ẹ̀? Wọ́n ṣe tán, ọlọ́mọ rí olórí ọkọ. Ṣé kò lórí ọkọ ni? Kò lórí ìyàwó ni? Àbí wọ́n ló ń lé wọn? Àwọn ìyá ìyàwó kan bẹ tọ́mọ wọn, àwọn ni wọ́n máa ṣáìtì lẹ́yìn ọmọ wọn. Àwọn ìyá ìyàwó nìkan kọ́ o, àwọn àǹtí àdúgbò kan náà ń bẹ bẹ́ẹ̀. Wàá lérò pé afẹ́ràn rẹ ni, wàláhì wọ́n fẹ́ báyé rẹ jẹ́. Ẹ̀sọ́kọ àtìyàwó tí kì í jà, ìjà ráńpẹ́ bá ti wá ṣẹlẹ̀, ìyàwó àbọ́ sáàrin, má pa mí lọ́mọ o, ẹ̀bẹ́ rí nǹkan, èmi ò rí irú ìyàwó eléyìí rí o, ó lórí ọmọ mi burú. Ṣé orí kí ló mú ẹ tó fi lè sọ pé orí ẹ burú? Ọ̀gbọ́n gbà sọ fún bó ní bàbá àti ẹ burú, etí ẹ dín gbà ẹ ibo ló lọ, ọwọ́ àtàsíwọ̀ ìwọ́ wá owó ojú ẹ̀rọ fúri oníbú ẹ ń ṣépè fún ọ. Àwọn ẹ̀yà yìí ó wà nínú àwọn àǹtí àdúgbò. Èmi ti rí kan rí, mo lọ parí ìjà fún ọkọ àtìyàwó ni. Máa rí pé bí a ti ń parí ìjà, ìyá kan, ìyá àdúgbò ni, ó ti sọ̀rọ̀ ẹ̀ ìyá ọkọ. Bọ́lá bá ti èèyàn bá ti rojọ́ díẹ̀, yóò ní bàbá mi àfa lórí ibú lọmọ ìyá ọ̀pá ńlọmọ, eléyìí ọ̀pá ńlọmọ, obìnrin tí wọlé láago 7 alẹ́, eléyìí ọ̀pá ńlọmọ, obìnrin tó bẹ̀ ń jóná mọ́ lọ, eléyìí ọ̀pá ńlọmọ, lọ́sàn pariwo eléyìí ọ̀pá ńlọmọ. Mo wá béèrè, mo ní ẹ dákun màmá, kó lẹ́yìn ṣe jẹ́? Ó lé mi ìyá rẹ̀ ládùúgbò yìí, ìyá àdúgbò ní èyí lẹ́bí ni. Ó lóun kọ́ lòun rí ọ̀rọ̀ ọlọ́rọ̀ sí akáyín lára ju tiyín gan lọ. Ẹsẹ̀ à ń pariwo látàárọ̀, yọ̀pá ńlọ́mọ, yọ̀pá ńlọ́mọ. Ọkọ ìyàwó wò yá ìdáadáa, kò ní ju oníyàwó kan lé dọjọ́ alẹ́ kókó ládùúgbò yìí fún ìyá ẹ̀. Ìyàwó rẹ̀ ìjà kò sẹ́ni ìyàwó rẹ̀ kì í bú, kò sẹ́ni tóbìnrin kì í kàn lábùkù. Gbàmára ni ìwọ náà ó lo action fún ìyàwó ẹ̀, ìwọ náà ó kàn lábùkù nígbà míì. Pàpà tó bá jóbìnrin tí ò ní láàárọ̀ fẹ́, yóò ya sọmọ ẹ lára tí ó nítorí bá gèm fún lókẹ́ẹ̀tì. Ẹ̀yin ìyá ọkọ, bàbá ọkọ, ìyá ọkọ bọ́ǹfìtà, tó bá jẹ́ pé girlfriend ọmọ wọn ní bá ń ra tíì wálé, ní ra míìkì wálé, ó ti dolórí ire nu. Kì í torí ire fún ìyàwó ọmọ tí ò ìyá ọkọ mọ ná àwọn òbí ọkọ ni mò ń tìtì lọ́wọ́. Kì í sórí ire ní kọ́ ọmọ ọmọ tọ́jú òbí ẹ̀. Àmọ́ kó wá jẹ́ pé lẹ́yìn ìgbà tẹ́ ẹ jẹun yó tán, oúnjẹ tíyàwó ọmọ yín ń fún yín owó ọtí ₦5,000, ó jẹ́ ₦5,000 láàárọ̀ ya, 2,000 lọ́sàn-án, ó jẹ́ 3 lálẹ́, ó jẹ́ thousand ojúmọ́. Girlfriend ọmọ rẹ wá ra tí ò tó 5,000 wá lọ́wọ́ sọ di èèyàn pàtàkì, lọ́wọ́ à ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́ tí a ya ọkọ̀ bọ́ǹfìtà. Àwọn kan wà bẹ́ẹ̀, tọmọ wọn bá níyàwó méjì, mẹ́ta, mẹ́rin, wọn á fà kan bá bẹ́ẹ̀ máa fi bá kan jà ní. Ọ̀pọ̀ náà báwọn ìyàwó ọmọ rẹ bí wọ́n á ṣe rẹ́ tí wọ́n á dọ̀rẹ́, nítorí pé kàn ń fún ọ ní nǹkan yàtọ̀ sí ntọ́mọ rẹ fún ẹ, èyí tí ń pa ọmọ ẹ gangan lọ wá fà bẹ́ẹ̀ lọ sọ pé ìyàwó rẹ lélẹ̀. Ọlọ́run má jẹ́ orí sàárẹ̀ ọmọ ẹ lè tọ́ ń bá bọ̀. La yajrimannakum shana'anu qawmin alla ta'dilu huwa aqrabu littaqwa. Jáde, kódà bí ń ra míìkì wá lójoojúmọ́, kódà bí ń kówó lójoojúmọ́, tó o bá rí sáìn fún ló jẹ̀bi dá lẹ́bi ní tí ń kó fún ẹ, kọ́mọ̀ kó yẹ fún ọ. Kí ló ń bá kiri ayé? Ìyá ọkọ wèrè, kí ló ń bá kiri tó ọjà lé ọ? Ìyá ìyàwó wèrè, kí ló ń bá kiri tó ọjọ́ máa ló pé yọ? Ìyá ìyàwó ẹranko, ìyá ìyàwó tó yẹ wọ́n mú lọ bí tí wọ́n ti ń tọ́jú wèrè. Gbogbo ojoojúmọ́ ló ń wádìí pé kí ni ṣẹlẹ̀ láàrin ọkọ àtọmọ rẹ̀. Bíjà bá dé ọ́sáìdì lẹ́yìn ọmọ rẹ̀ obìnrin ni, ọmọ rẹ̀ òde nílé ọkọ gbé. Àwa ṣetán oníwọ̀n ń sàsọmọ rẹ̀, èyí tí wọn náà sàsí yóò tó. Obìnrin tó bá fẹ́ kọ́ ọmọ òun ó gbélé ọkọ, gbogbo ọjọ́ tíjà bá dé, ẹ̀yìn ọkọ rẹ̀ lọ́mọ lọ́mọ gbèsè.
Ọmọ gan máa sọ pé mọ́mí mi ò kúkú ní ṣe tèmi, ìwọ ló mọ̀ pé òun rà lé ọkọ fún ni. Njọ́ ọkọ ẹ̀ bá fẹ́ ya wèrè kanlẹ̀, yóò máa rántí pé màmá ẹ̀ dẹ̀ da o. Bàbá kújà sí, kódà bí mo jàre, òun náà ni màmá rẹ̀. Kó màmá rẹ̀ yóò tún máa bí kí ni mo sọ. Ọlọ́run bẹ̀ náà, kódà báwọn fámìlì rẹ̀ ń ti pé kó lé ọ ìyàwó ẹ̀ lọ, kò ní lé nítorí tiẹ̀ tó ló ti ra lé ọkọ fún mi. Ìyá ìyàwó, ìyá ọkọ, nígbà tẹ́ fẹ̀yìntì pé àgbà ti dé ká máa jẹun ọmọ lókun. Déédéé gbà yẹn ni challenge dé. Ní òṣòwò mọ́ ní nǹkan dàrú. Ọ̀já tẹ́ fi kún àwọn ẹ̀dùn tó mú ni. Ìyá ìyàwó kì í ṣe kó wà nínú ilé rẹ kó ọmọ fi àlè pamọ́ sínú ilé pé kọ́ ọmọ rẹ wá. Ọ̀bẹ̀rù Ọlọ́run ó tún wá fóònù ọmọ rẹ. Mo fẹ́ rí ìyàwó ẹ o, ọ̀rọ̀ pàtàkì wà, ọ̀rọ̀ pàtàkì kọ́ ó ti sọ yàrá rẹ dòtẹ́ẹ̀lì ni.
Allah.
Ọlọ́run má jẹ́ àlè ọmọ ẹ̀ ọba wọ̀ náà lò pọ̀ lórí bẹ́ẹ̀dì kan náà. Tóbìnrin bá pẹ́ǹtà tí ó bá tètè wọlé, tóbìnrin bá pẹ́ǹtà tí ò tètè darí wálé, òun àti ọmọ ẹ̀ obìnrin wọ́n jọ yàlè kan náà lórí bẹ́ẹ̀dì kan náà. Òdodo ọ̀rọ̀ mọ̀ sọ fún yẹn. Ọlọ́run bá kò túbà tó yàbúnà Ádámà. Àǹtàlíyá ọmọ fi ní ìbáàlì. Ìsítẹ́gì fèrè wà ìnàlẹ́gà fèrè lọ. Ìsítẹ́gì fèrè lọ ìnàlẹ́gà fèrè lọ. Àfààní túbú yàbúnà Ádámà. Ìyá ọkọ, ìyá ìyàwó, bàbá ọkọ, bàbá ìyàwó, ẹ̀ wá túbà. Àǹtàlíyá ọmọ fi ìbáàlì. Ọlọ́run fún yín lọ́pọ̀ tí ẹ wà láyé. Kì í ṣe gbogbo ẹni tí ọmọ ẹ fẹ́ yàwó ló so, kì í ṣe gbogbo ẹni ọmọ ẹ lọ ilé ọkọ ló sojú ẹ. Ọlọ́run ní ó sojú yín kẹ́ ẹ lè máa ṣàtúnṣe, ẹ sì ń balẹ̀ jẹ́. Ìsítẹ́gì fèrè lọ àyín nàlẹ́gà fèrè lọ. Ìsítẹ́gì fèrè lọ àyín nàlẹ́gà fèrè lọ. Lọ túbà lọ́dọ̀ Ọlọ́run, lọ change tó bá fẹ́ parẹ́. Ọlọ́run a máa torí ń téèyàn òró gbà mí pààyàn rẹ̀. Látàkìrà náà sọ̀gẹ́ra fi máa ka ọ̀hún tẹ̀yìn. Tọ́rọ̀ bá dọ̀rọ̀ ọjà, wọ́n máa fojú di ara rà. Bí n bá rẹ́ ìyàwó ọmọ mi jẹ́ kí ni ó ṣẹlẹ̀? Òun gbomi jẹ́ lójú ìyàwó ọmọ ẹ̀ lójoojúmọ́. Ọwọ́ alọ́nà jí mọ́ ọmọ ẹ̀. Ọmọ kọ́nà ń transfer bínú yẹn sórí ọmọ ẹ̀. Ọmọ tó fojú di pé bí ìyàwó ọmọ mi ni, ebe mi mo bímọ mi, ebe wá jẹ nú ọlá mi, nú ọlá rẹ̀ wọ́n lọ́wọ́ àjẹ. Òun náà bó o ṣe lẹ́tọ̀ọ́ lórí ọmọ ẹ̀, ìyàwó ọmọ ẹ̀ náà lẹ́tọ̀ọ́ lórí ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ni bá súnmọ́ bí kìnìún wà, yóò sì fẹ́ jẹ̀wẹ̀. Wọ́n wá wo ẹ̀fọn bẹ́fọn ṣe kéré mọ́ yẹn. Tẹ́fọn bá kó sí kìnìún lójú, yóò sì gbomi jẹ́ lójú ẹ̀. Ẹ̀fọn ò jẹ́ nǹkan kan, àmọ́ gbomi jẹ́ lójú kìnìún. Ènìyàn lágbára tó bá lóun ó ti kàbọ̀ kìnìún lójú, yóò fẹ́ jẹ̀wẹ̀. Ń bẹ nínú èèyàn tànà mú àìnáka, ìyá ọkọ, bàbá ọkọ, ìyá ìyàwó, bàbá ìyàwó. Wàlúmọ̀gìlúmù mú tàbí hun ẹni ó ṣàbòsí fún ní òórùn sùn. Ìkẹ̀pọ̀ má lè tó fún lóyún. Yẹ̀dìrún aláìka wà àìnú ńlá ìlàmútànà mi. Yẹ̀dìrún aláìka wà àìnú ńlá ìlàmútànà mi. Mo gbọ́ ìtàn kan, mo kà nínú tírà. Jàmọ́, ẹrú Ọlọ́run kan gbogbo ọgbọ́n lọ́dá àfìgbà tíyàwó ẹ̀ kọ̀ sílẹ̀. Àṣẹyà ọkọ òun ló wà lábẹ́ ọ̀rọ̀ nítorí kó fẹ́ ọba kan. Arákùnrin yìí nígbà wọ́n wá túká, wọ́n wá bẹ Ọlọ́run pé Ọlọ́run, gbogbo ẹni tí ń bẹ nídìí tó fà tíyàwó òun ò fi gbọ́ràn mọ́, tíyàwó òun ò fi gbà sóhun lẹ́nu, Ọlọ́run bóun fọ́ lójú. Kò tó gójì ọjọ́ láìsàn ojú bá dé síyà, wọ́n tọ́jú ẹ̀ títí àfikún ojú yà fún. Gbogbo òdùnnú tí ń rí tẹ́lẹ̀ kò ojú rí dùnnú náà máa ti jáde láyé. Àwọn ìyá ọkọ, bàbá ọkọ tí wọ́n nìyẹn. Ọkọ ọ̀tọ̀ ni ẹ̀yin ọkọ. Tó o bá níyà ọkọ láyé, tó o dẹ̀ fẹ́ yàwó kan, gbàgbé yàwó méjì lọ́fẹ̀ẹ́. Tó o bá níyà ọkọ láyé, tó o bá níyà láyé, tó o dẹ̀ fẹ́ yàwó méjì, gbàgbé yàwó mẹ́ta ló fẹ́. Tó bá jẹ́ yàwó mẹ́ta, yàwó mẹ́rin.
Ta ni ìyáálé ẹ? Màmá tó bí ẹni. Tó o bá fẹ́ kí ìyá yẹn ò ṣépè fún ọ, ọmọ dọ́gbọ́n láàrin aláràn méjì. Tí ẹ bá ní gbéraga, ọlọ́gbọ́n téèyàn dáńgbà mí. Ìyàwó ẹ lágídí, ìyá ẹ ní gbéraga, táwọn méjèèjì bá dá wàhálà lẹ, ìwọ náà forí gbèpè. Bó forí gbèpè ìyàwó, forí gbèpè ìyàwó. Wọ́n wàá dọ́gbọ́n sọ̀rọ̀ rẹ̀. Ọ̀nà wo ló gbà dọ́gbọ́n sọ̀rọ̀ rẹ̀? Ó ti bẹ̀ ìyàwó ẹ̀ lẹ́yìn. Bó bá ní ìdí kó bribe ẹ̀, bribe ẹ̀. Ìyá alágbájá, mọ́mí láwọn pọ̀ lẹ́nu jọ, torí Ọlọ́run, 50,000 tí mo fún ẹ yẹn, mo fún ẹ lówó kó lè bá a gbà nǹkan mọ́ra ni. Ìwọ náà mọ̀ pé mọ́mí ò ní fẹ́ wọn nígbà tí mọ́mí bá ti dé. Jọ, mo fọlọ́bẹ̀ tó bá màá máa bú ẹ o, kódà fọ ẹ nítorí tiwọn, nítorí kí wọ́n lè dùn ní o, ká lè jọ ṣàdúrà fẹ́mi àti ẹ, káwọn ọmọ wo lè lálùbáríkà. Tí màmá bá ti wá wọlé, ọmọ ti mọ̀ pé ó ń ka màmá wọn gbé jẹ fún màmá, màmá bí ilé jẹ. Irú àwọn màmá bẹ́ẹ̀, ojú omi ìdá yóò gbé gíláàsì sísàlẹ̀ mú ni, gíláàsì ni ó fi mọ wo ẹran inú ọbẹ̀. Ẹrú ẹran wẹlélẹ ẹ ẹ ẹ. La ilaha illallah Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Níbi tó bá ti ń ṣe bẹ́ẹ̀, tí ìyá ń sọ pé ọbẹ̀ yóò ṣe níyọ̀ báyìí, ọkọ fèsì ìyàwó ẹ̀ pé sórí pẹranko ni ẹ́, ó lọ sí ọbẹ̀ tí ò níyọ̀ fún mọ́mì mi. Oh my God! Kò sí ẹni ó lè sọ máa lé ọ̀dọ̀ lẹ́nu. Tó bá jóbìnrin tán ẹ̀ ti dọ́gbọ́ra yín yé tó gbọ́fẹ̀ẹ́, ojú ẹsẹ̀ ní òkúnlẹ̀ ni ó mọ̀ pé mọ́mì, ẹ dákun, ẹ bá mi bẹ̀, mọ́mì, ẹ bá mi bẹ̀, yóò lẹ mọ́jọ́ lù mí, mọ́mì, ẹ dákun. Màmá ó máa sọ yín pé tí wọn náà ṣe ò dáa, àmọ́ sáà lè máa wọ̀ ọ̀ràn ó dáa wá ń bí Àkànjí ó tó ó tó ó tó ó tó filẹ̀ filẹ̀, èmi mo sá jẹun, kì í ṣe wọ́. Nígbà màmá bá lọ tán, ẹ̀yin méjèèjì ó sì kí sí ara yín pé kò ṣeun ìyàwó mi tó jẹ́ ń gbèpè lọ́wọ́ òbí mi. Ọlọ́run mọ̀ bá mi kí ọ, Ọlọ́run mọ̀ bá ń kí ọ. Ṣé 50,000 mo fún ọ tẹ́lẹ̀ tó kà kan sí? Torí tó bá fẹ́ control obìnrin, o gbọ́dọ̀ lówó lọ́wọ́. Báwo bá lówó lọ́wọ́ ní obìnrin control. Abóbìnrin kọ́ ni àní tóbìnrin bá fojú kan dọ́ọ̀là tán fojú kówó.
Fojú kan wọ́.
Obìnrin bá fojú kan pants tán fojú kówó. Wọn ò kọ́ láti bẹ́ẹ̀ ni tó kọ́ lọ. Wọn ò kọ́ láti bẹ́ẹ̀ ni tó kọ́ lọ. Wọn ò kọ́ láti bẹ́ẹ̀ ni tó kọ́ lọ. Pants ni ẹ fi fẹ́ ìyàwó ẹlòmíì lọ. Dọ́là ni ẹ fi tàn ìyàwó ẹlòmíì kó lulẹ̀. Wọn ò kọ́ láti bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ìyàwó ọmọ ọlọ́mọdé ọjọ́ méjì ọkọ tó máa lè tún ní ó kórè bá wà tó bẹ́ẹ̀. Al-Qur'an ni wa qada rabbuka alla ta'budu illa iyyahu imma yablughanna 'indaka al-kibar aw kilahuma fala taqul lahuma fala tanharhuma faqul lahuma qawlan karima. Ìwọ̀ tí màmá àti bàbá ẹ̀ ní lórí ẹ̀ ní bàbá ọkọ ìyá ọkọ ẹ̀ ní lórí ẹ̀ máa náà ṣépè fún ẹ, yóò mọ ẹ. Al-Quran ní Almighty Allah has decreed it that you worship no one except Allah only. Ọlọ́run ti pàṣẹ pé ẹ gbọ́dọ̀ sí nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Bil walidayni ihsana, and be good to your parents. Ẹ̀wọ̀n tọ́lọ́run rank sí àgbọ́dọ̀ sí nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ọ̀rọ̀ òbí ni. Ọlọ́run wá sọ pé imma yablughanna indaka al-kibar, tí kan nínú àwọn òbí méjèèjì tó bá dàgbà sí ẹ lọ́dọ̀, wala taqul lahuma uffin, ẹyọ kan náà méjèèjì ní àbáwọn méjèèjì. Kò sí bẹ́ẹ̀ dá ó ṣe dàgbà láyé mọ́nú amẹ́ríkù nínú kí ṣe òfin lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ dá bá dàgbà láyé, àwọn nǹkan tí fi ń sẹ̀mí ò dínkù. Bó ṣe ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ kọ́ ni ó máa sọ̀rọ̀, bó ṣe ń tẹ́lẹ̀ kọ́ ni ó máa sọ̀rọ̀. Akéwògbà ọmọ akéwògbà ẹrú, ọ̀rọ̀ Ọlọ́run là ń sọ yìí, là ń ju pa là ń ju sẹ̀. Nígbà tí ó bá tó 40 years àbí 30 years, á jókòó jẹ́. Bí yàrá bá sọ̀rọ̀ tó bá lóhùn ọ̀pọ̀ wọ́n gbé yìí yóò bára rẹ̀ lẹ̀. Àgbà máa kan ẹlòmíì síbi kó jókòó sójú kan títọ̀ náà lára.
Tó bá jẹ́ ìyá ọkọ ẹ̀, ọmọ kó tàn yẹn náà ni. Gbà pé ìyá rẹ̀ ló sáàfù, kì í ṣe ìyá ọkọ. Ọkùnrin míì tó bá rìn lọ, ìtọ̀ a máa rùn lára ọkùnrin míì bí ìgbà tí àgbò rùn ni. Nítorí pé kí ni ti ń porúkọ àìsàn ìsétọ̀ tí máa máa wọ ọkùnrin náà olórúkọ tí kinní yẹn bá ti dé, ìtọ̀ ò ní flow jáde mọ́. Bó ṣe ṣe bàbá tiẹ̀ náà ni ọ̀rọ̀ wa tí tọrọ ló ń pé àwọn ọkùnrin bó eléri ibú ni wọ́n ọ̀ máa ń tó ń wí ni. Ó ní àwọn ọkùnrin plural ló lo eléri ibú gbogbo ọkùnrin. Nítorí sọ ni pé bàbá tó bí ọ eléri ibú ni, àbúrò rẹ ọkùnrin eléri ibú ni, ẹ̀gbọ́n rẹ ọkùnrin eléri ibú ni. Nítorí wí nìyẹn. Ìlúkànnà ìdákàlẹ̀ kíbà àhàtúmọ̀ àwòkè kánú ọ̀nà àwọn méjèèjì, bàbá tó bí ẹ, ìyá tó bí ẹ, bàbá ọkọ rẹ, ìyá ọkọ rẹ, bàbá ìyàwó rẹ, ìyá ìyàwó rẹ, ọ̀kan nínú àwọn méjèèjì ló dàgbà sí yín lọ́wọ́ ni. Ọlọ́run ló gbọ́dọ̀ já mọ́ wọn, ó dẹ gbọ́dọ̀ kó ṣe pé màmá ó sì àtẹkù má kó àmọ̀nà ọ̀run má lọ. Èèyàn máa ń retí kíkí gbígbà owó ń gbà mí kíkí tútù ọ síwájú. Tí o bá tó o bá ń sọ̀ tìyá yìí jù, tó bá fọwọ́ kan ewu orí ẹ̀ tó ní Ọlọ́run mi pé ń dàgbà láyè wọ́n lọ sọ mí dàgbà, mo dàgbà tán níyàwó wọn sì ní mi sẹ̀sìn báyìí, ìwọ náà dẹ̀ ń wò ọ̀wọ́ ń tó wù mú, ó lè mọ́ dàgbà láyé ní púpọ̀ jẹun ọmọ.
Allahu Akbar.
Àgbà àtàwọn màmá yìí lóde, àmọ́ ń tágbà tiẹ̀ náà dà, àgbà ìgbà ogbó tiẹ̀ lè burú ju tiwọn lọ. Bíyàwó ọmọ ọba ní sùúrù tóbi bá darúgbó, wàláì wọn lè túká. Owó tíyàwó ọmọ tó fi rán ìyàwó ẹ̀ sí màmá ẹ̀, sí bàbá ẹ̀ tágbà ti dé, o lè jẹ́ nísìn kí màmá ó ní ó ti lé lóṣù kan tí mo ti jẹun kán inú ilé yìí, ó kò fún mi ní wọ́n kọ́ bọ̀. Màmá ò sì ka ọpọlọ yẹn ti padà síta náà ni. Ìwọ ni wàá wá ṣàpọ́nlé ìyá ẹ̀, wàá ṣàpọ́nlé bàbá ẹ̀ pé dádì, mo ti mọ̀ pé òfin yín, ẹ má wọ́rì, màá gbà lọ́wọ́ ẹ̀, transfer ni ẹ̀ ní fi gbà lọ́wọ́ ẹ̀. Kódà tí n bá ra mú lẹ́yìn, yóò délé bàbá ẹ̀ bọ̀. Bàbá yẹn wà ní wá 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 wá, má lè nítorí tèmi o, má lè nítorí tèmi o, àgbà ló dé. Àwọn nǹkan méje làwọn ìyàwó ọmọ náà fi ń dalé ọkọ wọn rú nítorí òbí ọkọ. Mi ò expect pé wà sí yóò kọjá 80 minutes. Àkọ́kọ́ mbẹ̀, majority àwọn obìnrin tán lọ lé ọkọ wọn ò lẹ́xperience, inexperience náà bá délé ọkọ. Majority of women always thinking that marriage is a bed of roses. They lack experience, they lack training. Wọn ní nǹkan kan, wọn kò sí nǹkan kan lọ́pọlọ wọn. Wọn lérò pé kọ́kọ́ kan máa yàn kó dìde ló ń jẹ́ gbéyàwó. Àìlẹ́ experience yẹn náà ní òjò gbèpè lọ́dọ̀ màmá ọkọ, lọ́dọ̀ ìyá ọkọ. Number two, majority obìnrin ló ti believe kó tó kù lé pé èṣù làwọn ìyá ọkọ. Ìwà bẹ́ẹ̀ náà ni ló máa wù sí wọn. Number three, ọ̀pọ̀lọpọ̀ obìnrin nílò ọkọ ẹ̀ against ìyá ọkọ. Ó ti mọ ibi tí ó ti mọ́kọ nígbà ọkọ bá wà lórí ẹ̀ tí ń fún tán mọ́, tó ń bírèkì, tó ń kọ́ọ̀tì, tó ń bírèkì, tó bá ń ṣe yé ooo, àyà alágbájá, kò sí rẹ̀ láyé mọ́, gbogbo tó bá wí ni máa ṣe, ọlọ́mọdé ó pa mí. Ìgbà yẹn ló sọ pé èmi kí wọ́n pa ọ́, ìyá ẹ̀ ní ọ̀pá ọ́, ìlérí ibú tó gbé lé sọ́ọ̀mù kó tó ṣe nǹkan lánàá.
Allah.
Nígbà tí dèdèrìn ń gbádùn lọ́wọ́, dèdèrìn tó jẹ́ pé tàmí ẹ tí a bá ní ó bú Ọlọ́run, yóò bú Ọlọ́run. Ìgbà yẹn ló náà sọ pé ah, mọ́mì mi ló tó sọ yẹn, jẹ́ àparí tá à ń ṣe yìí náà, mọ̀mọ́ yẹn kàdánwò lónìí.
Allah.
Ó ń lo ọkọ ẹ against ìyá rẹ̀. La ilaha illallah. Mo gbọ́ ìtàn kan rí. Ọmọbìnrin kan ni ló gbé ìyá ọkọ ẹ̀, ó lù bí bàrà. Nígbà tó lù tán, wọ́n jọ ń ti okó bọ̀ ni. Ìjà dé lójú ọ̀nà, ó sì ìyá ọkọ ẹ̀. Nígbà ó lù tán ló bá gbé lọ́fẹ́ sọ sí inú kòtò. Ìyá wa ní ó tó gẹ́, èmi ò ṣe kọjá báyìí. Lóòótọ́ lòun náà lu ìyá ọkọ tòun, òun lù ní òun ọ̀sọ́ sí kòtò. Ẹ wá wọ lọ́run ibi ìgan kẹlù ti lu ìyá ọkọ òun. Ìwọ sì wá fẹ́ ṣàṣejù, tó fẹ́ sọ̀rọ̀ sí kòtò. Tó o bá ìsọ̀rọ̀ sí kòtò, ó ti dèkún nìyẹn, ọmọ tiẹ̀ náà sọ̀wọ́ náà kòtò.
Allah.
Nítorí ṣe lénìí ọgbẹ̀sẹ̀ ọjà àwọn ìyá ọpẹ òjá wọn jẹun ọmọ. Gbogbo wàhálà tí wọ́n ṣe lórí ọmọ ọsọ wọn da láì máa ṣe. Ìwọ ń ka millions upon millions, ò ń gbórí waterbed, gbogbo ibi tó ń kódà nínú afẹ́fẹ́ tó ń rìn lọ èsì wà bẹ́ẹ̀. Ìyá wà lábúlé tí wọ́n fi apá kan dí lẹ̀ ṣòkòtò, bàbá ń bẹ lábúlé tí wọ́n wà kísà. Níjọ́ wọn bá wá jáde láyé, ìwọ ló pọ̀ lórí ló pa ẹgbẹ́ làwùlí fi ànàkà bàdàlí mọ́tì tàǹdàbùlì wà fi àyà tí a máa záwàdì tani záàdì. Òkú a máa ṣépè lára ayé. Làwùlí fi ànàkà, òkú òní ká dà fún un. Bàdàlí mọ́tì tàǹdàbùlì, mo kú tán fi mí dà, mo kú tán fi mí pẹ̀gbẹ́, mo kú tán fi mí tó wájú olórin. Nígbà tó ń bẹ láyé, ṣé mo jẹ́ mílíkì kan wọ ìyàwó ọmọ olórí ìwọ náà ní jẹun ọmọ. Number 4 nínú nǹkan tó jẹ́ mistake lọ́dọ̀ àwọn obìnrin tí wọ́n fi máa ń gbèpè, òun ni pé àwọn obìnrin kan believe pé àwọn ò kì í ṣẹrú. Obìnrin ò kì í ṣẹrú lọ́dọ̀ ọkọ ẹ̀ lóòótọ́, àmọ́ láwọn service kan tó rẹ̀ ń dà tó jọ pẹ́rú ní ọ̀tọ̀ bá fẹ́ lálùbáríkà láyé. Lọ béèrè ìtàn àwọn Ibrahim, ìtàn ìyàwó Ànábì Ismail, ètò gbàdúrà lẹ́nu ànábì lẹ́nu bàbá ọkọ rẹ̀. Nínú àwọn ìyàwó tànábì Ismail ní, ètò gbàdúrà lẹ́nu bàbá ọkọ rẹ̀, òun ló bí gbogbo ọ̀nà Saudi tí gbogbo ọ̀nà Lárúbáwá tí ń bẹ lónìí. Saudi nìkan kọ́, gbogbo Lárúbáwá òun lọ́sẹ̀ wọn sílẹ̀. Ètò gbèpè kò bímọ kátó yanjú láyé lẹ́nu bàbá ọkọ ẹ̀ ni. Ẹ dákun, ẹ jẹ́ àmọ́ kínní kan dájú. Níta bá ṣe lénìí, á gbẹ̀san ẹ̀ lọ́la. Àbúrò ọkọ lọ́kùnrin, àbúrò aya lóbìnrin, ìwọ ló ń dalé ọkọ rẹ rú, ìwọ ló ń dalé àǹtí ẹ rú. Ọkọ àtìyàwó ń jágbe mọ́ra wọn lásán, ìwọ ló sáré lọ́dọ̀ mọ̀mẹ́ mọ́mí ọ tó ń ṣẹlẹ̀ yóò dá o. Ọ tẹ bá rí bá ṣe ń bú àǹtí mi, wọ́n bú àǹtí mi títí wọ́n tó bú ẹ̀yin náà. Ìyá náà gbé lọ náà mẹ́kújà, wọ́n wá dànù lérú, ọkọ àtìyàwó fi etú ká. Ṣé bí àǹtí ẹ̀ ti rí ilé ọkọ kan wọ̀ ó tí mà bóyá wò ní lọ́kọ tó èkó kò láyé.
Allahu Akbar.
Èpè táǹtí ẹ̀ bá ń sẹ́ kọ́ wọn da yẹ lọ́rùn ọ̀. Àǹtí ẹ̀ lè mọ̀mọ́ pé ọ̀nà dalẹ̀ òun kóró kó ń fẹ́ fọ̀ òun ni. Bíjà bá dé láàrin ọkọ àtìyàwó, kó bá jábọ̀ ọkọ, ó jẹ́ kan yàwó, ó try láti maintain balance kálàfíà àjọba ní tiẹ̀. Ẹ wá rí níparí, nítorí pọ́jọ́ ti lọ, mo sọ lẹ́ẹ̀kan, mo ní mi èrò wípé máa pẹ́ tó báyìí lórí program. Ẹ tọ́jú àwọn òbí ọkọ yín o, ẹ tọ́jú àwọn òbí ìyàwó yín. Kódà bí ẹ tó lòsì, olórí ibú ọkùnrin nífẹ̀ẹ́ pàdé ìyá ìyàwó ẹ̀ tí wọ́n jẹ́ olòṣì, tí wọ́n jẹ́ tálíkà, nítorí pé òun gbé rẹ́ǹjì wèrè kí rẹ́ǹjì tó jẹ́ pé àwọn tí wọ́n lò lánàá ẹlòmíì bẹ́ẹ̀ tí ń jóná lọ, rẹ́ǹjì tó jẹ́ pé lẹ́lòmíì fi ń kú ẹ̀fọ́ ní fi ń kàtà rodo. Wọ́n á pàdé bàbá ìyàwó ẹ̀ tí ń rìn lọ pẹ̀lú àkísà lẹ́sẹ̀ títí o sì mójú ìgbà tó rò. Ọmọ pé bàbá ipò bàbá tó bí ẹ nìyá ìyàwó ẹ wà, ní bàbá ìyàwó ẹ wà, ní bàbá ọkọ ẹ wà, níyà ọkọ ẹ wà. Ó wá ní mọ́mí ẹ wo màmá ọkọ mi ló ń bọ̀ yẹn, màmá ẹ̀ sì máa rùn tàìtàì nìyẹn. Ẹ jẹ́ sọ fún pé mi ò sí lé. Ó ní tí ìdàgbà tó mọ́ fà á tì. Allahu la yẹ kútu wa la yẹ fún. Ẹ wá rí níparí. Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin òbí, ìwọ̀nba ní kẹ́ ẹ máa ṣe tọ́tọ́lọ́jì mọ́ lórí ilé àwọn ọmọ yín. Tíjà bá dé ni ẹwọ́ náà kó tètè parí. Anábì lọ bá ọmọ rẹ̀ Nànà Fatima nílé ọkọ rẹ̀ nílé Sayyidina Ali níjọ́ kan. Wọ́n bá ìyá ńlá wa Fatima tó dorí kodò nínú ìbànújẹ́. Anábì mọ̀ pé tínú ẹ̀ bá ti bàjẹ́, òun àkọ́kọ́ ìní ọjọ́ jà. Wọ́n bi léèrè pé ìrẹ́ Fatima, kí ló ṣẹlẹ̀ láàrin wa àtọkọ ẹ̀? Ó ní rẹ̀ bàbá mi, ẹ̀kọ́ tó kọ́ mi ni pé mi gbọ́dọ̀ sọ tí ń ṣẹlẹ̀ nínú ilé mi fẹ́ nìkan. Ní tí mo kàn mọ́ ni pé ọkọ mi ń bínú sí mi, bá mi bẹ̀. Kò sọ nǹkan kan fún ànábì tó jẹ́ bàbá.
Sallallahu alaihi wasallam.
Ní tí ò jẹ́ Orílẹ̀ ọkọ gbénu, gbogbo ntọ́kọ ẹ̀ ń ṣe fún ẹni, gbogbo family ẹ̀ ń gbọ́. Gbogbo ntíyàwó ẹ̀ ń ṣe fún ẹni, gbogbo family ẹ̀ ń gbọ́. Ilé yẹn ò lè tò náà. Wọn ò tiẹ̀ ní shock absorber. Ó ti ní diarrhea of mouth, jẹ̀díjẹ̀dí ẹnu yọ ẹ lẹ́nu, jẹ̀díjẹ̀dí ẹnu. Bó o ṣe ń tọ̀ kan gbọ́ kan ṣe ń jábọ́ lòmí ń já tẹ̀lé. Kó o jáwọ́ àwọn sóbà táwọn ọ̀rẹ́ ẹnu ẹ̀ díẹ̀, wọ́n bá kí abẹ́rẹ́ bọ̀, bóyá ọ̀rọ̀ kọ̀rọ̀ ọmọ sí òye jábọ́ lẹ́nu ẹ̀. O ò ní shock absorber kan. Ànábì bá kọrí sọ́dọ̀ Sayyidina Ali nínú mọ́sálásí tó wà. Àsìkò yẹn Wọ̀nyẹ.
Sallallahu alaihi wasallam.
Erùpẹ̀ mẹ́ta ló máa ń rọ̀ nílùú Lárúbáwá, tàbí ká pé erùpẹ̀ mẹ́ta náà ni. Erùpẹ̀ omi ń bẹ tó jẹ́ erùpẹ̀ òjò, erùpẹ̀ omi. Erùpẹ̀ atẹ́gùn ń bẹ tí ó rọ̀ láti sánmà tí gbogbo ẹ̀ ó dàrú láàrin wákàtí kan tẹ̀ ní kankan ń bẹ nílẹ̀ Lárúbáwá. Òjò erùpẹ̀ ń bẹ, kátẹ́gùn ó gbé erùpẹ̀ lọ sí òkè. Àwọn tí wọ́n máa ń rìn nínú desert, erùpẹ̀ a máa bẹ́ẹ̀rì ẹlòmíì àláì. Ẹ̀rọ kójò ló súnlẹ̀ ní erùpẹ̀ ni. Bí ṣe ń bọ̀ wálẹ̀ náà ni ó máa dàbò gbogbo tó wà lẹ̀. Irú táìmù yẹn ni Sayyidina Ali sùn sí mọ́sálásí tó ní rúfù ló. Erùpẹ̀ tí wàá bu ara ẹ̀, àmọ́ ń bínú pé tíyàwó òun ṣe dùn òun. Ìbínú yẹn ò jẹ́ ọmọ pé erùpẹ̀ tí ń kọ́fà òun. Ànábì wa rọra fọwọ́ tọ́ bàbá ẹ má gbàgbé pé bàbá ọkọ là ànábì o, bàbá ìyàwó òun là ànábì. Bó ṣe yẹ kí gbogbo òbí ìyàwó ọmọ jẹ́nu tẹ́ bá fẹ́ kọ́ ọmọ yín ó lé ọkọ. Ànábì ra lé ọkọ gbé fọmọ ẹ̀. Ànábì wa fọwọ́ tọ́ ya abaturọ kú ya abaturọ. Ànábì wa fún ní ìnagijẹ. Ànábì fún ní lákọ́bù kúm ya abaturọ. Ìyẹn ló wá pàṣẹ ìjìnà àlì lẹ́rìí pé ah, ní kí n la bá lọ tá a bá bọ̀. Ànábì ní dìde bàbá erùpẹ̀, erùpẹ̀ tó kọ́bà rẹ̀ yẹn lànábì fi kọ́ líbà ẹ̀ pé àà bàbá erùpẹ̀ dìde, bàbá tó bínú bínú tẹ́rùpẹ̀ fi gbogbo orí ẹ̀ dìde.
Allahu Akbar.
Sayyidina Ali wá bú ẹ̀rìn. Ànábì wá fọwọ́ ra lẹ́yìn. Ànábì nílò bá yàwó ẹ̀ parí tí ń bẹ láàrin yín, bí ọ̀fẹ́ mọ́. Wọ́n parí tí ń bẹ láàrin ara wọn, wọ́n jáde bẹ́ẹ̀. Bó ṣe yẹ kí bàbá ọkọ, ìyá ọkọ tí wọn kí wọn ó jẹ́nu tí wọn bá fẹ́ látúbọ̀ tán dáadáa. Ọmọ akéwùgbẹ̀rù ìtò, mo ní kí ẹ má ṣèkà yé. Ọmọ akéwùgbẹ̀rù ìtò, mo ní kí ẹ má ṣèkà, nítorí pé rere lÓlúwa fi san re. Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la, ọ̀dá ẹ̀ wà rè nítorí ọ̀la, ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó máa yà fo lórí ètò Dr. Zabby UK láwà. Dr. Zabby ẹ̀ ní máa padà sí i. Obìnrin tí kì í nàgẹ̀rẹ̀ tọ́rọ̀ bá dọ̀rọ̀ ẹ̀sìn ni Dr. Zabby. Dr. Zabby ẹ jẹun ọmọ láyé. Dr. Zabby ọmọ jújù yẹn lọ lójú ẹ̀mí. Dr. Zabby gbogbo bí ẹ bá dojú ọ̀dọ́ ọlọ́wọ́ bá yẹn dojú. Dr. Zabby bí ẹ bá lẹ̀ padà ń bí ọlọ́wọ́ ló padà. Ẹni tí ọ̀jáde lé òní jèrè ọ̀rọ̀ lára rẹ̀. Bó ṣe lọ tó kí ló mú bọ̀ náà ní sí ládàá wọlá àti tóbi àlùkò. Dr. Zabby àní rẹ ló ń bẹ ní ìwòye àná. Màmá ìwọ ló tún bẹ ní ìwòye òní. Dr. Zabby kò fọlá Muhammad pẹ̀lú àmì ọba dákun jẹ́ wà bọ́dọ̀lá. Ọba dákun jẹ́ wà bọ́dọ̀lá. Ọba dákun jẹ́ wà bọ́dọ̀lá o. Ọba dákun jẹ́ wà bọ́dọ̀lá. Ọba dákun jẹ́
wà
Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lórí program, àdúrà tọ́ sí yín. Ẹ ṣí àlẹ́tọ̀ yìí lógún lógún, ẹ ṣí àrẹ lọ́gbọ̀n lọ́gbọ̀n. Bí o bá ṣí àrẹ nígbà ìmọ̀ye orí Ọlọ́run tẹ̀ ọ́ lọ́wọ́. Ẹ like, ẹ comment. Ẹni fẹ́ lọ àrùn ẹ tẹ̀lá kí ó bá gold. Hajj 2021 ọ̀nà ti sí báyìí. Àwọn first batch Nàìjíríà tí ó kọ́kọ́ wọ Saudi, wọ́n ti gbéra níjẹ̀, wọ́n ti wọ Medina lánàá láti north, látàbújá ní wọ́n ti gbéra. Pẹ̀lú ògo Ọlọ́run, àwọn náà ń lọ sí Umrah ní February 8.
February 8 ti mẹ́wájú yìí lágbéra kó Nàìjíríà. À ń lọ lọ ọjọ́ 11 ní Saudi, ọjọ́ 2 ní ọjọ́ 7 lára Baitalatif nínú oṣù, torí yóò ti bọ́ sínú oṣù Rajab. Nínú oṣù Rajab láàánú gbàwẹ̀ bó ṣe mẹ́ta nílùú Mọ́kà ká tó kúrò níbẹ̀. A bá ti wá lu ọjọ́ 9 tán ní ìlú Saudi, a wà á gbéra, à ń lọ sílùú Dubai, a lọ lọ́jọ́ 3 péré nílùú Dubai, à ń lọ lo ìgbádùn tó bá ṣẹ̀rí àmọ́. 08035066122. Pẹ̀lú ògbó Ọlọ́run, 21 days péré lálò, ọ̀sẹ̀ 3. From anywhere in the world lẹ́lẹ̀ tí join wa faraba. Á ṣe visa fún yín, á ra ticket fún yín láti country yín. Ẹ wà Akéwùgbà Gold wà pẹ̀lú yín, á jọ Sàràfà just 21 days. Ó sì kù at least 15 days dákò Nàìjíríà lẹ́ẹ̀tì ní ticket yín lọ́wọ́. If not, a plan fún a month lẹ́ẹ̀tì ní ticket lọ́wọ́. One days péré lálò. Tá a bá ti ń kúrò níbi iṣẹ́ hajj, a ní wálé àfẹn tó bá wù tó fẹ́ kọ́kọ́ sáré wálé, a ní wálé straight. A lọ sí Jerusalem, a lọ sí Masjidu Kudus, a lọ di Aja Kudus, Aji Kudus. A lo òru 2 péré, 2 nights 3 days la máa lò bẹ́ẹ̀ nìyẹn ní Jerusalem. A wá di Aji Kudus, Aja Kudus, nǹkan ló wálé. Ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ra lé, ẹ kàn sí iléeṣẹ́ Akéwùgbà Gold. Aláwọn ilé tó cheap jẹun ti kọ́ sílẹ̀ lójijì lẹ́kọ̀ọ́, nìbàdàn, lábẹ́òkúta. Aláwọn ilẹ̀ tó pọ̀, àwọn ilẹ̀ wa méjì ló wà ní promo nísìn. À ń tẹ̀lé kan ní ọ̀nà Ìbàdàn sí Ìṣẹ́yìn ní ẹ̀gbẹ́ odò Ògùn nílẹ̀ yẹn wà, ó wà on promo. Owó tó cheap bàjẹ́ ni. Bó o bá ti ra éékà kan, á bùn ọ nìkan sí 440,000 ló fi ra ilẹ̀ oko tó wà lẹ́gbẹ̀ẹ́ express di Ìbàdàn sí Ìṣẹ́yìn. Éékà 12 fún ẹ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì tó wà ní promo lélẹ̀ tó wà ní kìlómítà 10. Tí wọ́n bá ti kúrò ní tógèètì Ìbàdàn tó fẹ́ máa lọ nìkó, ilẹ̀ yẹn face express ní kìlómítà 10 ní Onígàárí lẹ́gbẹ̀ẹ́ Alápákó. Odidi ìlú la fẹ́ tẹ̀ síbẹ̀. 280 acres la fẹ́ fi tẹ̀lú, plot by plot nílẹ̀ ẹbẹ̀ yẹn. Ilẹ̀ yẹn ó kúrẹ́ gẹ́gẹ́ báyìí tí ó wọ ₦500,000 ní plot kan. Ẹni ó bá tètè dé yóò ríra, bẹ́ẹ̀ yẹn ó bá tètè dé tó bá fi tán, ó tán náà nìyẹn. Ìyẹn ní Alápákó ní New City. Àwa ń pè ní ilẹ̀ àlùbáríkà, ìlú àlùbáríkà ńlá sọ orúkọ ibẹ̀ yẹn. A máa bẹ̀rẹ̀ sí allocate ẹ̀ fáwọn èèyàn látọ̀ di 25 January. Àwọn èèyàn ti ń sanwó rẹpẹtẹ, àmọ́ 25 January á bẹ̀rẹ̀ sí allocate ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí bulldoze ibẹ̀ látọ̀la lọ tí gbogbo ẹ̀ ó fi gbogbo 280 acres yẹn téèyàn máa rí láti bẹ̀rẹ̀ express títí dópin. Bọ́lá òun ó ṣe nírọ̀rùn fún wa. Ilé ẹ̀kọ́ wa, Royal Gold Plus School, ẹ mọ́ ọmọ yín wábẹ̀. À ń ká ọmọ lẹ́kọ̀ọ́ ìwé, à ń ká ọmọ lẹ́kọ̀ọ́ kéwú. School dá dúró lójijì. Ọmọ tó bá wá school wa yóò kéwú kùn kó tó jáde. Ilé kéwú full time náà wá wà fẹ́ni tó bá fẹ́ kéwú. Àmẹ́ni ọba kéwú náà yọ kàwé díẹ̀ kùn kó tó jáde. Gbogbo ètò yìí ló wà pẹ̀lú wa. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀ ni tíya mo ṣe máa ń gbé má jẹrà kálé, Islamic matchmaking lèdè. Ẹlòmíì lè apply lẹ́nìí kó dẹ̀ rí ìyàwó kọ́rọ́kọ tiẹ̀ lónìí. Ẹlòmíì lè apply, ó lè jẹ́ lẹ́yìn oṣù 6 lọ́lọ́wọ́ tó fún. Ìyẹn ò sí lọ́wọ́ ẹnìkan. Bẹ̀tí tó bá béèrè fún last struggle láti rí i pé orí ó apply online tó bá wà l'abroad. Àìmọye àwọn èèyàn ní UK tán ti dọ́kọ ara wọn, àìmọye èèyàn ní US tán ti dọ́kọ àtìyàwó, àìmọye èèyàn ní Schengen country, àìmọye èèyàn nílẹ̀ Lárúbáwá, láfíríkà tọ́nà ti jọ ìbọ̀ through program Ẹbí Aláyọ̀ tá à ń ṣe. WhatsApp nọ́mbà yìí lẹ́ send message sí: "I need an husband, I need a wife." Wọ́n jẹ́ o máa rojọ́, wọ́n jẹ́ ojú bẹ́ẹ̀ yẹn lọ. Bó jẹ́ widow, bó jẹ́ divorcee, single mother, bó dẹ̀ jẹ́ single lady. A lot of àwọn èèyàn ní wà nílùú òyìnbó kò lọ́kọ, sperm donor ló sì wọ̀. Àwọn tí wọ́n fẹ́ yàwó gidi ní ayọjú yìí, òde ń tijú. Nǹkan àṣírí ni àkíńtà àṣírí ẹnìkan. Kódà picture tó bá send sí wa, àmọ́ náà ni tá a bá jàǹbá rẹ̀ wà ọkọ̀ lọ́hùn, a gbọ́dọ̀ jẹ́ k'anybody ó rí. Àwa la níjẹ̀ láti fi wo compatibility pé ṣé wọ́n jọra wọn. Ẹ send message sórí WhatsApp yẹn: 08057818180, 08057818180. Àwọn tán wà ní ọ́fíìsì wa nìbàdàn ní Rainbow Bus Stop ní ọ̀nà Ìwó Road sí Ọjọ́, Àwọn èèyàn wà direct ni, àwọn èèyàn á rí ọkọ àtìyàwó wọn physically kan tó fẹ́ra wọn. Bákan náà, tó bá wá ọ́fíìsì wa ní Òjòjú ní Grammar School bus stop l'Ékòó, àwọn èèyàn náà wò rí ọkọ àtìyàwó wọn physically kan tó fẹ́ra wọn. Torí WhatsApp, torí internet, àwọn ó connect yín ni. Ẹ̀yin lẹ́sà assignment pé mo fẹ́ mọ̀, tí ò bá dẹ̀ ti wọ̀, ẹ fún wa lábọ̀ padà. Ìbàjẹ́ lórí èèyàn 10 ló tó rẹ́ni ó tiẹ̀ lọ́rùn, kò lè sú wa. Á continue náà ní iṣẹ́ tá a gbà nìyẹn. Kọ́lọ́run ó ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn fún wa. Ọlọ́run abẹ́ o, gbogbo àwọn tí wọ́n gbọ́ lecture yìí.
Salamu alaikum sir. Salamu alaikum sir. Salamu alaikum sir. Kẹ́ tó fún wa ní prayer.
Wa alaikum salam.
Ẹ má bínú sir, ẹ jọ̀ọ́. Ẹ mo rí pé àwọn uncle náà wọ́n tún ti rán mi létí. Mo ní a ní question tó pọ̀ bọ̀, méjì péré ni màá kàn fẹ́ kẹ́ dá dáhùn ní ẹ̀ẹ̀kan náà. Ẹ má bínú sir. Ẹ torí pé kò sí àkókò mọ́. Mo dẹ̀ rí pé brother kan ti rán mi létí ń bíbá ibà ṣe ń sọ̀rọ̀ lọ wípé ṣé mi ò gbàgbé.
Ìbéèrè yẹn, jẹ́ ká gbọ́ ìbéèrè yẹn.
Ok sir. Ẹ ó lọ báyìí wípé tí àwọn bá sọ̀rọ̀ fún ìyàwó àwọn, ìyàwó àwọn máa ń padà lọ sọ fún ìyá àwọn wípé ìyá àwọn àti ìyàwó àwọn wọ́n jọ ń gbé níbì kan náà ni. Ó dàbí pé brother yẹn, according to bọ́n ṣe sọ, wọ́n gbé ní Nàìjíríà, but ìyá wọn
Ẹ tún ìbéèrè yẹn béèrè, ó dàbẹ̀ pé voice yẹn break.
Ok sir, báyìí nǹkan. Sàlámù alékún gbogbo iléeṣẹ́, ń gbọ́ mi sir?
Ó yá, ń gbọ́ yín báyìí.
Mo ní brother náà, nǹkan question brother yẹn ni wípé brother yẹn ọ̀hún sí ní Nàìjíríà, but ìyàwó àtìyá wọn lọ́jọ́ ń gbé nínú ilé ní Nàìjíríà, but brother náà kọ́lé sí Nàìjíríà ni. Wọ́n ní tí àwọn bá sọ̀rọ̀ fún ìyàwó àwọn, ìyàwó àwọn máa ń sọ fún ìyá wọn, yóò máa ń sọ fún ìyá ọkọ ẹ̀. From there, ìyá ọkọ máa ń lo ọ̀rọ̀ yẹn láti fi bá ọmọ ẹ̀ jà. Ó dẹ̀ ti bá ọ láwọn ti bá ìyàwó àwọn wí ní àìmọye ìgbà tó jẹ́ wípé the same thing náà ló ṣì ń ṣẹlẹ̀. Kí ni káwọn ṣe sírú nǹkan bẹ́ẹ̀ yẹn? Number one. Number two, irú brother yìí náà ń sìn, wọ́n ní àwọn fẹ́ yàwó, bọ̀ ìyàwó yẹn ó máa ń ní miscarriage, kò tí ì taken, kò tí ì lóyún, but àwọn brother àwọn àti sister àwọn, wọ́n ti máa ń báyàwó yẹn jà lọ́pọ̀lọpọ̀ ìgbà, débi wípé wọ́n wá ba jà ń sìn tán tiẹ̀ wá nà mọ́lé wípé ó láti kúrò lọ́dọ̀ ẹ̀gbọ́n àwọn. Ìgbà yẹn onítọ̀hún yẹn lóyún, ó tún wá ní miscarriage ńbẹ. Ọ̀rọ̀ yẹn wà ní ilé ẹjọ́ báyìí sìn. Kí lè advice wo lẹ lè gbà fún àwọn méjèèjì? Ká dúró lórí question yẹn bẹ́ẹ̀ yẹn. Salamu alaikum sir.
Well, ìdáhùn fún yẹn tó simple ni. Téèyàn bá ti níyàwó tẹ́ ń dúró, èèyàn try láti reduce information téèyàn release fún un. Ọ̀rọ̀ tó bá important nìkan ló kù téèyàn tó máa sọ. If not, ó lè mú arákùnrin yẹn gba ìpè lẹ́nu àwọn òbí ẹ̀. Obìnrin tó rí ẹ bá pé, tọkọ ẹ bá fún ẹ ní ₦50,000 lápèjúwe, tàbọ́kọ ẹ fún ẹ ní ₦1 million, tó bá dọ́dọ̀ màmá ẹ, màmá ọkọ ẹ, try láti para mọ́ díẹ̀. Mo ti sọ nínú lecture yìí pé natural jealousy wà pẹ̀lú àwọn ìyá lórí ọmọ wọn. Ìwọ ń lọ ọ̀dọ̀ màmá, òun dress bí olóńdè, òun kà sọ mẹ́rin wọ̀, ó da owó da ẹsẹ̀ á ní kò wá kísà lọ́dọ̀ màmá ẹ̀, but try láti ẹ̀ ti smart díẹ̀, play game yẹn in a way tó wà safe. Kì í ṣe gbogbo tó bá ṣẹlẹ̀ láàrin ọkọ àti wọ ló lè sọ fún ìyá ọkọ. Wàá sọ ọkọ ẹ̀ dẹni tó gbèpè. Kódà màmá tó bí ẹ, bàbá tó bí ẹ, kì í ṣe gbogbo tó bá ṣẹlẹ̀ láàrin yẹn ló gbọ́dọ̀ sọ. Sọ ẹni tó dùn fún wọn, ní tó wá dùn yẹn náà, ó tún gbọ́dọ̀ wà minimal. Kì í ṣe gbogbo ẹ̀ náà ló tún fi sọ tán. Allahu alam. Ọlọ́run ó kò túmọ̀ sí pé kárákùnrin yẹn léyàwó ẹ̀ dànù. Tíjà bá ń bẹ, kó try láti bá parí ìjà. Tí oyún tó ń wálẹ̀ all the time, kó lọ ráwọn doctor. Àwọn àdúrà dẹ̀ wà tánàbí kọ́ wa wípé ká máa ṣe lórí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ó mú oyún dúró lára obìnrin náà. Àwọn bàbá wa náà dẹ̀ tó ní àgbo. Àgbo ni mo pè mí kógun o. Wọ́n láwọn nǹkan tó jẹ mọ́ àgbo tí wọ́n máa ń fún àwọn obìnrin tí wọ́n bá ní irú problem bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run á ṣe nírọ̀rùn o, bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ó dàbí pé ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn délẹ̀, ó dàbí pé ẹ gbọ́ tí obìnrin tó yún wálẹ̀ lára ẹ̀ yẹn délẹ̀. Àwọn ìyá, àwọn family ọkọ, wọ́n fẹ́ jẹ́ kó kúrò nínú ilé kí ọkọ ẹ̀ lè fẹ́ yàwó mi. Ọkọ ò dẹ̀ complain, but àwọn family ọkọ ló gbé ogun, ló gbé wàhálà tí obìnrin yẹn ń sìn wípé ó láti kúrò nínú ilé yẹn ni.
Níwọ̀n ìgbà tọkọ ni wọ́n fẹ́ kúrò nílé, ọkùnrin tó bá ya ẹranko hán ní ó máa gbà fún family ẹ̀ lórí ìyàwó ẹ̀.
Àwọn family yẹn ò níyàwó tiwọn ni, sóun bá lé àwọn ìyàwó tiwọn lọ. Ìwọ ṣe wá rìn dé òun tó wọn ṣe wá rìn dé pé ìyàwó tiẹ̀ ni wọ́n á dójúlé. Wọ́n bá dójúlé ìyàwó ẹ ọlọ. Lecture kan wà tí mo fẹ́ ṣe lọ́la. Topic lecture yẹn ni pé ṣe dáadáa fẹ́ bí ẹ bẹ̀tùmọ́ àláwọ̀ wọn tán bá yé rẹ jẹ́. Àwọn ẹbí kan bẹ tí wọ́n bá yé ẹ̀dá jẹ́, bọ́ bá ti rú wọn ṣe dáadáa fún wọn, má jẹ́ wọ́n bá yé ẹ jẹ́ ni. Try láti create barrier láàrin àwọn àtìyàwó ẹ tó bá fẹ́ enjoy ìgbésí ayé ẹ. Tó bá ń lọ rí wọn, mọ́mú ìyàwó ẹ dání. Oore tó bá ṣe fún ìyàwó ẹ, má jẹ́ kán mọ̀. Tó bá jẹ́ wípé gbígbé tíyàwó ẹ ń gbé pẹ̀lú mọ̀mẹ́ ẹ ni ló ń dá àdánwò sílẹ̀, kíkan nú àwọn àbúrò ẹ náà ò tọ́jú mọ̀mẹ́ ẹ, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ náà. Nígbà tí wọn bá appreciate pé ìyàwó ẹ̀ ń tọ́jú màmá àwọn tí wọ́n wá ń dá wàhálà lẹ̀ fún, káwọn náà ò tọ́jú ẹ. Kò ń ṣe dandan ni kó jẹ́ pé ìyàwó ẹ̀ ní ó tọ́jú màmá ẹ̀. Ìyàwó èèyàn tí bá ń tọ́jú òbí èèyàn, èèyàn gbọ́dọ̀ appreciate obìnrin yẹn. Gbogbo tó bá ṣe, tó bá fẹ́ bínú, ọmọ mú rẹ̀ wálẹ̀ nítorí ti màmá ẹ̀ ni. Ó wá ń tọ́jú òbí ẹ̀, àwọn family ẹ̀ wá ń tún wá ń fara ní, káwọn náà gba òbí ẹ̀ sọ́dọ̀ kan tọ́jú ẹ̀ fúngbà díẹ̀. Wọ́n lè mí fún ìyàwó ẹ̀ kó máa gbé, káwọn náà tọ́jú ẹ̀ wò kán gbogbo sí rí. La yukallifu Allahu nafsan illa wus'aha. Ọlọ́run ò la wàhálà bọ ẹnìkan lọ́rùn àfi tó ń tàn bá làbọ̀ra ẹ̀ lọ́rùn. Ìwọ tó jẹ́ ọmọ, lòfin ṣẹ̀ríà ní kó tọ́jú òbí ẹ̀, kì í ṣe ìyàwó ẹ̀. Tó ń bá jẹ́ pé iṣẹ́ òjò ráyè gbélé, tíyàwó ẹ̀ wá ń tọ́jú òbí ẹ̀, gbọ́dọ̀ mọ̀ fún un. Wọ́n ṣe pé àwọn family ẹ̀ ni wọ́n tún máa wá dá wàhálà alẹ̀ fún ìyàwó ẹ̀. Ọ̀kan ló fọwọ́ múnú méjèèjì jù nínú káwọn family ẹ̀ kí wọ́n dúró kó ìyàwó ẹ̀, tàbí kí ìyàwó ẹ̀ dúró kó ìyàwó, kí family ò dúró kó family. Wallahu a'lam, bó ṣe jẹ́ nìyẹn.
Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ ṣé gan ni. A ní lè dáhùn àwọn question tó kù torí pé kò sí àkókò mọ́. Ẹ bá wa ṣàdúrà fún gbogbo àwọn olólùfẹ́ wa tán wà pẹ̀lú wa. Ẹ bisimilahi sir.
Ẹni tó bá ní question, ká send ẹ̀ WhatsApp 805781180, 0805 780, no, sorry, 08057818180. Ẹ forward gbogbo question yín sórí WhatsApp number yẹn, àá dá yín lóhùn insha Allah. Wallahu a'lam. Gbogbo ẹni tó farabalẹ̀ gbọ́ lecture yìí, ọ̀nà ò ní dí mọ́ yín o.
Àmín kún fàyà.
Ẹ kéré oko délé o.
Àmín kún fàyà kún.
Gbogbo tẹ́ ẹ bá fẹ́ lọ́lọ́run ó ṣe fún yín o.
Àmín.
Eléyìí tẹ́ ẹ fẹ́, Ọlọ́run ní fi ṣàdánwò.
Àmín, àmín.
Ọmọ ó yè, ìyàwó ó yè, ọkọ ó yè.
Àmín.
Ìyàwó ò ní jogún ọ̀sán gan, ọkọ náà ò ní kò ní sọ pé ìyàwó ẹ̀ báyìí.
Àmín.
Gbogbo ń tẹ́ ẹ bá ti tẹ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ò ní sọ fún yín pé rárá.
Àmín.
Ọba mi tí ń sún òjò lókè ní dúdú, bí ṣe délẹ̀ tí ti funfun kò yí ẹnìkan. Bó orí ó sì máa tẹ̀yìn lọ́wọ́, kò ní yí ẹnìkan.
Àmín, àmín.
Kò sí bọ́nà ṣe lè dí tó, àgbàrá òjò ọ̀rọ̀ náà tiẹ̀ lọ.
kún fàyà kún.
Bó ṣe lè wù káyé lo tó, àwa àti yán máa rí pé tiwa gbà.
Àmín.
Pandemic COVID-19, Ọlọ́run ò ní fi ṣe kòńgẹ́ wa.
Àmín.
Àwọn tó ti ṣe kòńgẹ́, Ọlọ́run ó fún wọn lálàáfíà.
Àmín kún fàyà kún.
Dídé President Amẹ́ríkà tuntun, Ọlọ́run ó fi ṣe sábàbí àlàáfíà sáyé.
Àmín kún fàyà kún.
Gbogbo ohun tó jọ mọ́ àlàáfíà lórí ẹ̀sìn, Ọlọ́run ó bá wa mú wa.
Àmín.
Gbogbo ibi tí ń dàrú lọ́wọ́ lórí Islam, lórí ọ̀rọ̀ Islam, Ọlọ́run bá ní fi àlàáfíà síbẹ̀.
Àmín kún
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi. Salamu alaikum warahmatulahi wabarakatu. Ẹ ṣé gan ni, Sheikh. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala tó wá fún wa ní ti èní ṣe, kí Ọlọ́run má jẹ́ kí ó jẹ́ àṣemọ́. Adúpẹ́ lọ́wọ́ àwọn sheikh wa. Ẹ̀ á ti release wọn báyìí sí torí àwọn náà lálejò tán fẹ́ lọ dá lóhùn. Jazakallahu khairan. Ẹ̀ abẹ Ọlọ́run Allah subhanahu wa ta'ala, òkè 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 ní ẹ máa máa lọ pẹ̀lú ọmọ, ìyàwó, gbogbo àwọn ẹbí yín àti gbogbo àwọn olólùfẹ́ yín náà. Òkè òkè lẹ máa máa lọ, ẹ ní wálẹ̀ láéláé. Àdúrà yín àgbà. Ẹ ṣé gan ni, ẹ kú gbígbà fún tẹ gbà fún wa wípé a pè yín, ẹ dẹ̀ jẹ́ wa. Gbogbo ìgbà tẹ bá pe Allah subhanahu wa ta'ala, gbogbo ìgbà ló máa máa jẹ́ yín. Ẹ ti ń gba àdúrà fún àwọn èèyàn, àdúrà náà ti ń gbà. Àìmáni wá gbà mọ́kọ́lọ́ má fi kàn yín. Ọlá kún fàyàkùn, ọlá ìkú Ọlọ́run, ọlá ìpè méjì Ọlọ́run, ọlá ìpè Ọlọ́run ò bímọ, èèyàn kan ò bí. Ọlá la hawla wala quwwata illa billahi lazim. Náà gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, a kí yín lọ́pọ̀lọpọ̀ wípé ẹ ṣé gan ni, ẹ kú gbogbo ìgbà, ẹ kú àdúrótì.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa dá sí charity wa náà, please, ẹ má gbàgbé, torí àwọn tí à ń fún lówó ní oṣooṣù, àwọn tó jẹ́ wípé à ń sọ búkà di container fún wọn, mọ́ṣáláà tabarakala, alihamdulilayi, kò ń ṣe mímọ̀ ṣe wa, àánú Ọlọ́run Ọba ni. Ọ̀pọ̀ èèyàn ló fẹ́ ṣerú eléyìí tán rí ṣe lórí ₦1,000 ní oṣooṣù tẹ́ ń fún charity wa. Àwọn tó tún san ju bẹ́ẹ̀ lọ náà, a dúpẹ́ lọ́wọ́ yín. Ọwọ́ wa ò ní kàn sàlẹ̀ àpò. Ọlọ́run á wọlá eléyìí wípé àwọn tí ò mọ̀ wá tó ń jẹ nínú ìlágùn wa, Ọlọ́run á wọlá yẹn, á dùn wá nínú, ọ̀rọ̀ wa dayọ̀, èyí tó ti da ò ní bàjẹ́. Ọlá kún fàyàkùn, ọlá ìníkú Ọlọ́run, ọlá ìjẹ́kan ṣoṣo Ọlọ́run, ọlá ipò Ọlọ́run náà lọ́lọ́run máa máa jẹ́. Ọlá la hawla wala quwwata illa billahi lazim. Now, announcement fún ọ̀la, inshallah, that is not ọ̀la, ọjọ́ Thursday, no, Friday, sorry, ọjọ́ Friday, à ń gbé àwọn brother wa, Brother Wálé, à ń gbé wọn bọ̀ nílùú London náà wà. Wọ́n fẹ́ wá bá wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ relationship yìí náà la tún fẹ́ pè wọ́n sí, sídìí kan àti díkejì tó dẹ̀ tún ṣe pàtàkì fún ọ̀rọ̀ relationship lọ́rọ̀ ọkọ àtìyàwó yìí náà ni. Nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ ni a wá fẹ́ gbé yẹ̀wò. Kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa. Ẹ̀yin tẹ́ bá jẹ́ tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ darapọ̀ mọ́ wa, ẹ bá wa like page wa. Bẹ́ẹ̀ náà la wà lórí YouTube náà nìyẹn. Tẹ́ bá ti type Dr. Zabby sórí YouTube, kẹ́ bá wa subscribe. Gbogbo àwọn èyí tá a ti ṣe tẹ́lẹ̀ náà, ẹ lè láǹfààní láti wò ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ wà pẹ̀lú wa náà lórí Facebook, tẹ́ ẹ̀ ní àǹfààní láti lè máa rí notification tá a bá bẹ̀rẹ̀, ẹ tún page yẹn like, ẹ tún follow again. Ẹ̀yin tẹ́ bá ti follow wa, tẹ́ ẹ ti like tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ tún like, ẹ tún follow, so that anytime tá a bá ń ṣe program, ẹ lè máa jọ, ẹ á lè máa fún yín ní alert. Bí báyìí la máa dúró sí ní ọjọ́ títí òní. Orúkọ tèmi ò tí ì yí padà, Dr. Zabby Sanusi, aya Olórí Sanusi ní ìlú UK ní Newcastle. Bóyá ẹ̀yin tẹ́ bá fẹ́ ká sọ̀rọ̀ lórí topic kan, please, phone number mi tó jẹ́ WhatsApp number, ó wà lórí amóhùnmáwòrán tẹ́ lè fi contact mi. Bóyá ẹ dẹ̀ fẹ́ béèrè anything at all, bóyá nípa ọ̀rọ̀ relationship, bóyá ẹ fẹ́ ká sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ relationship, tẹ́ ẹ bá fẹ́ pè mí, ẹ lè text mi wípé ẹ fẹ́ jẹ́ kí a gbé èèyàn wá kó wá bá wa treat irú àwọn nǹkan báyìí. Kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó má kọ àtúnrí èmi àti yín, kọ́lọ́run má fi eléyìí ṣàṣemọ́. Á jẹ́ pé ó di ọjọ́ Friday nìyẹn, inshallah. Kọ́lọ́run má lókun ló ń sọ̀rọ̀. Please, COVID-19 is real. Nǹkan tó real ni. Ẹ jẹ́ ká wà very very careful. A mọ̀ wípé à ń láti ṣọ́ra wa, ká ní kọ́lọ́run ṣọ́ wa. Ẹni tó ní kọ́lọ́run ṣọ́ òun sìn, tó lọ ń fi igun, tó lọ ń ṣe nǹkan tó wà tó dangerous. Mo fẹ́ pòwe kan bẹ́ẹ̀ ni, but mi ò rí, mi ò mọ bí mo ṣe lè pa. Ẹ jẹ́ tètè kúrò ńbẹ̀. Ẹ jẹ́ ká wà very very careful. Wọ́n ní ká fọwọ́, wọ́n ní ká bomú, wọ́n ní ká ṣe gbogbo everything. Ẹ jẹ́ ká make sure wípé a gbìyànjú ká má fojú di kinní yìí. Nàìjíríà náà dẹ̀rẹ̀, àwọn ìjọba wa, àwọn la lè pass message yìí fún, torí pọ̀pọ̀lọpọ̀ tó ń bọ̀ láti Europe, àwọn èèyàn sì ń lọ, flight sì ń lọ sí Nàìjíríà, but àwọn tó jẹ́ pé wọ́n wà ní airport wa, ọ̀n ka kinní yìí kún gan, ọ̀n wà ọ̀n ká kún. Èmi ó ṣẹlẹ̀ sí mi ní last month nsìn, gbogbo ipò fẹ́ pè èèyàn, téèyàn bá dé airport yẹn sìn, kò sí èèyàn kankan tán pè, ọ̀n monitor anybody. Irú àwa tá padà sínú UK nsìn, wọ́n máa pè yín, wọ́n máa monitor wípé okay, ṣé ẹ isolate ara yín fún bóyá 10 days tán ní kẹ́ ẹ isolate ara yín, ṣe ṣe bẹ́ẹ̀, wọ́n máa pè yín, wọ́n máa monitor yín. But ní Nàìjíríà kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ rárá. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tó fi jẹ́ pé àwọn ẹlòmíì gan ti ń ṣe fake result láti Europe gan sìn gan, tó jẹ́ pé wọ́n dẹ̀ máa lọ tender fún wọn ní Nàìjíríà. Tó bá jẹ́ ẹni tó ti ní tó dẹ̀ ṣe fake result, tó ní positive ẹ̀kú, tó ní negative lòun kọ́, ó yẹ wá sọ fún mi. Nàìjíríà ò dẹ̀ ní bóyá máa monitor wọn. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. It's not pé bóyá kinní yẹn wà nínú, but àwọn tó ń fẹ́ kó wá sí Nàìjíríà nsìn, báwo níjọba, báwo ló ṣe mójútó wọn? Kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa. Ká pe àwọn ẹbí wa, àwọn ọ̀rẹ́, wípé káwọn náà kán wà very very careful. COVID-19 is real. Ẹ̀ tèmi tí mo bá yín sọ̀rọ̀ ìṣèbémi náà, ayé ọ̀run bọ̀ ní wíta bá lọ ṣe ń pè. Ọlọ́run ló mo ti, ó ti ṣe mí bóyá, is it not 3 weeks ago or 4 weeks ago?
Èmi náà lè máa campaign fún sìn wípé COVID-19 is real. Àwọn kan tó máa sọ wípé ẹ kò ṣe family àwọn, kò ṣe kinní kan kinní kan. Èmi tó ṣe rí nsìn náà ni mo sọ fún yín wípé ó ṣe mí rẹ ọdún sà, àti wípé irú àwa ta jẹ́ pé front line la wà, tá à ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn tó ní, ẹ understand, tẹ ní patient tó ní, báwo ló ṣe fẹ́ escape tó dẹ̀ lè resign sí wípé òkè ìsìn ló máa resign pé ò ṣiṣẹ́ mọ́? Àfi kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó máa ṣọ́ wa ní kọ́lọ́run kó gbàdúrà wa. Ibi ìbàyẹ̀ la máa dúró sí lọ́jọ́ títí òní. Subhanaka Allahumma wa bihamdik, wa ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu alal mursalin, walhamdulillahi rabbil alamin. One love gbogbo lé o. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.